Ṣe rí Wàsíù tí mò ń sọ ọ̀rọ̀ yìí o, ó ti yọ ìbọn sí èmi rí o, white and black. Ṣe mọ̀ pé black black lélẹ̀, white lélẹ̀? Ó yọ ìbọn pistol tí Wàsíù yọ sí mi ní ọjọ́ yẹn nínú ilé ẹ̀, white and black ni. Ó dẹ̀ ṣojú àwọn èèyàn, ó ṣojú àwọn èèyàn. Ó yọ ìbọn pistol sí mi, white and black. Kí ni mo ṣe? Ìjà ló lè mi ṣe kankan. Ó kàn ń jayé fàmílétè ń tutọ́, believing that when I do anything is finished, nobody can query me.
Ẹ̀yin tèmi, ẹ wò, wàhálà wà o. Lẹ́yìn ìgbà tí Wàsíù Àyìndé tó sọ wípé òun ò jọba mọ́ ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló bẹ̀rẹ̀ sí ń tú o. Ẹ gbọ́ nǹkan tárábìnrin yìí sọ. Ó sọ wípé Wàsíù Àyìndé ti yọ ìbọn sí òun rí. Bẹ́ẹ̀ nínú fídíò tẹ́ tó fẹ́ wò yìí, ìwà oríṣiríṣi tí Wàsíù Àyìndé tó ti wù sí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, gbogbo ẹ̀ náà ló wà ń bì, àti ìdí tí Wàsíù Àyìndé tó fi withdraw, ìdí tí Tinubu tó fi ní pé òun ò lè tẹ̀lé Wàsíù Àyìndé láti lọ jọba. Ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa kájọ wò ó. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ bá mi wo ibi tí wọ́n kọ subscribe sí. Ẹ click lórí subscribe button yẹn. Ọwọ́ tẹ fi ń bá mi tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Lọ ṣe ti bẹ́ẹ̀. So a lè máa sọ̀rọ̀ lónìí o. Tí n bá wo ti nǹkan tó ṣẹlẹ̀ sí wa sí, tí n bá wojú ẹ̀, because wọ́n gé àwọn ibì kan. Ó ṣeré fún ọba kan lónìí lánàá, that was yesterday, I mean, bóyá yesterday or Sunday, tán ló pé kinní kan 5 year on the throne, kinní kan, all those things. But mo wá rí ojú ẹ̀, he was very sad. He cried and he sad. Wasiu cried and he was very sad. Ó dórí social media, ó wà lórí stage. In fact, ìgbà tó lost ọmọ ẹ̀ ń gbà ẹ̀ kò dún tó eléyìí. Ó dẹ̀ tí wọ́n mọ̀ pé ó wá withdraw sí, nítorí pé ó ti mọ̀ pé àti wọ́n ti fẹ́ débi tó lògùn gbé sà. Ẹ mọ̀ kán béèrè lọ́wọ́ èèyàn ni pé ta ni bàbá rẹ̀ lẹ̀. And èmi kẹ̀dẹ̀rẹ́ ní few years mo fi gbé níjẹ̀bú Òde. Ṣó ti yẹ yín lẹ́yìn ìtọ́ máa ń kọ́kọ́ béèrè ni pé kò sí nǹkan tí Ìjẹ̀bú lè ṣe báyìí, kò sí nǹkan tó lè ṣe fún wọn. Ìmọ̀ àbè lọ́wọ́ ọmọ lè sí, ọmọ lè sí, ọmọ lè sí, ọmọ lè sí yẹn wà. Even kankan máa fẹ́ ṣòro wọn gan. Tó ti yé báyìí, kó pàdé Ọlọ́run níjẹ́ pa pàdé òrò lọ́nà, torí wà sí òrò ní tiẹ̀. Tó bá pàdé obìnrin tó máa bá yẹ̀ jẹ́, pàdé ọkùnrin tó wá rí bí ó fẹ́ máa rí ẹ pé bíi threatening àbí ó fẹ́ máa ṣe competition, ó rí ẹ pé gbogbo nǹkan tó ní ó fẹ́ máa dàbí threatening fóun, òun ò rí tiẹ̀, àbó òun ò tí ì ní rẹ̀ báyìí, á kàn ṣe ìpín, á kàn bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni. So wọ́n máa bèrè pé ọmọ lè sí. Tó ti yé bẹ́yẹn níbẹ̀, kó jẹ́ pé olóró olóró gan kó kọjá ìyẹn bí pé they can even pardon you when you are tó bá dárúkọ ibi tó ti wá. Ṣó ti yé bẹ́yẹn? Ìgbà tí ibi tí a gbé débi tí ológun gbé sá, a fẹ́ máa ṣàlàyé. Nígbà tí wọ́n fẹ́ máa ṣàlàyé, ṣé mo pé Wasiu has a lot of pending case even in Ogun State. Ṣáwọn ilé tó gbà ní, ó tún wá ṣetán nígbà tí Ṣìgìdì fẹ́ ṣeré ẹ̀tẹ̀, ó ní kó gbé òun lọ sódò lọ́wẹ̀, tó dẹ̀ gbogbo tó ń lẹ̀ mọ́ òun lára kò kí ń rómi. Ìyẹn bíi pé ìgbésí ayé Wàsíù ò gbúdọ̀ fọwọ́ wọn, ò gbúdọ̀ sọ story Wàsíù. Nobody must, ẹ gbúdọ̀, èèyàn gbúdọ̀, àwọn èèyàn òkun wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Èèyàn gbúdọ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Wàsíù. Kò sẹ́ni tó worse tó Wàsíù ní wàá mọ̀ pé kò sẹ́ni tó worse tó. Tó ti yé? For that, kò fẹ́ kí story yẹn continue, kò dẹ̀ fẹ́ kí àwọn gbogbo investigation lọ rẹpẹtẹ lórí òun. Ó do, ó withdraw. And again, I want to thank God for President Bola Ahmed Tinubu. If president tó bá ń ṣe bíi ti tẹ́lẹ̀, tó yẹ pé whatever tí Wàsíù bá ti sọ ló máa wá sí ìmúṣẹ, let me tell you, ó lè dùn wá, a lè pariwo, èpè lè jà létà, ṣùgbọ́n wọ́n ì máa oppose ẹ̀ sórí wọn. But nísìn, because ojú ti rà, ìgbèyà ló sọ bẹ́ẹ̀. Àwọn ìgbéyà wọn ní ojú ti rà, kì í ṣe pé ó là, ojú ti rà yẹn bí pé ojú àwọn èèyàn ti open gan. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ̀, ẹ máa sọ bí tẹ́ bá ti wá ń sí o. Ní tó bá dẹ̀ sọ, make sure your story of yesterday and today will correspond. You understand? Because some people are watching, especially nígbà tá a ti ní YouTube, tá a ti ní gbogbo media blue apps lóríṣiríṣi. You understand me? Ẹ̀wọ̀n ẹlòmíín bá wa keep ẹ̀ bí òyìnbó ṣe ń keep ẹ̀ ní àwọn dúdú tó ní ọpọlọ ń keep gbogbo nǹkan tá à ń sọ yìí sílẹ̀. So make sure pé gbogbo tó ń bá ń ṣe, make sure pé òtítọ́ ni o. Má di irọ́ mọ́ ẹrù ẹ. Ṣó ti yé? Tó bá dẹ̀ fẹ́ di irọ́ mẹ́rù, má béèrè fún nǹkan tí position tó bá dáa nínú ayé. Adémi tẹ ẹyọ ká máa wà ó ń rò ká máa ò dẹ̀ tí ì dé o fún K1, K1, K1. Ẹ jẹ́ a sọ díẹ̀ nínú nǹkan tó ṣe fáwọn ará Ìjẹ̀bú. Kí nǹkan sọ nípa àwọn obìnrin méjì, jẹ́ nǹkan sọ mẹ́ta, àtọkùnrin àtobìnrin. Ní ọjọ́ kan, wọ́n pe gẹ̀yẹ̀ eléyìí ò bá dàn mí tẹ́ ṣe sọ́ọ̀rì fún, ó wà ní London sí. Wọ́n pè ní Àdùnní Chorus ní Chorus. Ṣe rí pàṣẹ tí mò ń sọ, tí mò ń sọ̀rọ̀ èyí o, ó ti yọ ìbọn sí èmi rí o, white and black. Ṣe mọ̀ pé black black lélẹ̀, white lélẹ̀? Ó yọ ìbọn pistol tí Wàsíù yọ sí mi ní ọjọ́ yẹn nínú ilé ẹ̀, white and black ni. Ó dẹ̀ ṣojú àwọn èèyàn, ó ṣojú àwọn èèyàn. Ó yọ ìbọn pistol sí mi, white and black. Kí ni mo ṣe? Ìjà ló lè mi ṣe kankan. Ó kàn ń jayé fàmílétè ń tutọ́, Believing that when I do anything is finished, nobody can query me. Even forgot that kò ń ṣe má jẹ́ ntọ̀ yìí o, kò wá ń ṣe President Bola Ahmed Tinubu nìkan ni ló fẹ̀yìntì o. Ó bìí ni pé tó bá finish wọn lẹ́nu ẹ, àbí tó bá finish wọn lẹ́nu, á tún ta mẹ́lòmíì ni. Wàsíù àfòmọ́ ni tí ò ní gbòǹgbò. Tẹ bá gbọ́ pé àfòmọ́ tí ò ní gbòǹgbò, ó ní Wàsíù. Mi ní wojú Wàsíù nítorí pé go and check my video, I have more than 200 video tí mo ti sun ẹkún bí ọmọdé ní orí social media, tí àwọn èèyàn tó dẹ̀ sponsor war against me. Even though nígbà tí bàbá ọmọ mi tó tún finish bàbá ọmọ mi ọ̀, wọ́n tún gbé sórí social media, ó ìwà lórí Google títí di ọ̀la pé Auto Bola kill baby father, tó jẹ́ pé èmi wà ní Canada. I was living in Canada when they kill that guy in South Africa and my name was written on it. Ẹni tó pa gangan àtàwọn wọn fi wọ́n pardon wọn, èmi náà bẹ̀rẹ̀ sí wá ṣe nísìnyí. Kò sẹ́kún tí Wàsíù lè sùn, kò tí ì sun ẹkún, kò tí ẹkún tó ti omi tó ń gbà lójú àwọn èèyàn. Ọjọ́ mélòó ló sì sunkún? Kí làwọn èèyàn sì ṣe fún Wàsíù? Sì máa jèrè iṣẹ́ owó ẹ̀ gidi gan ni. Àwọn èèyàn tó sì ṣìpẹ̀ ẹ̀nà ló fábùkẹ́ ẹ̀ tí mọ gravity, torí pé kò tí ì ṣe nǹkan tó ń ṣe yẹn fáwọn, kò tí ì ṣe délé yín ni. Àwọn tó ṣe délé wọn tí wọn lè sọ̀rọ̀ mọ́, àbí tí mọ́tò rẹ̀ ti gbá tí wọn lè mú nọ́mbà ẹ̀ mọ́, àṣàwọn ìlà fẹ́ sọ, àbáwọn tó sì wà láyé tó yẹ pé wọ́n ti dàbí aláìsí, ṣẹ́yìn lè fẹ́ sọ? Tí mo mọ̀ pé tí àwọn nǹkan kan nínú ayé tí ò bá kan ẹlòmíì, kò kí mọ bó ṣe máa ń dùn yàn tó. Èmi kò sí, mo máa ń sọ tẹ́lẹ̀ pé I quickly forgive and I let go things, but Wàsíù á máa sọ fún ẹsẹ̀ pé tẹ́yìn tó bá ṣèkà fún ẹ tó á máa ní tó bá bá òfóun, á tún fẹ́ gbẹ̀mí ẹ̀ lé lórí. Ní tó dẹ̀ máa ṣe nìyẹn. Akọ́kọ́ fẹ́ bẹ̀ ọ́ Wàsíù bó ṣe ló withdraw yẹn, nothing must happen to anybody tó wá ṣe. Gbogbo àwọn tó bá sọ̀rọ̀ lórí social media yìí náà, nǹkan kò gbúdọ̀ ṣẹlẹ̀ mọ́. Èmi nǹkan kò gbúdọ̀ yege, even bí sóyè nǹkan kò gbúdọ̀ ṣe, because tí àwọn bá ti sọ̀rọ̀ ẹ̀ àbí tó ṣe kiri kan, a máa bẹ̀rẹ̀ sí rí a lot of sign. Ṣó ti yé bẹ́yẹn? Wàá bẹ̀rẹ̀ sí systematically. Ó ti yé bẹ́yẹn? Bí ẹ̀fún bí èdì kò lè mú èmi náà, Ọlọ́run dẹ̀ níjó mọ́ ọmọ mi. Ṣó ti yé? So don't just tó o bá fẹ́ another ogun lórí ẹ, just èmi o, bàbá yàtọ̀ lèmi ń jẹ́, wàá yọ tèmi kó bẹ́ẹ̀ ni. Ọmọ ya dé inú ilé wò ó bí ṣe wà yìí, ilé ọba bàbá mi royal, inú ibi tí wọ́n ń gbé ọba rọ̀ sí, ibẹ̀ náà forí mi sọlẹ̀ sí. Ọba 16 ló ti jẹ nílé bàbá mi. Bí sóyè tó bá ti yá mo ìmáa ní kò bá mi ṣe, ẹni bá ti ṣe wèrè ní ìlú mi máa ní kò ó yẹ story asọ̀tàn of Nigeria, of the universe, wọ́n la máa gbé fún. Balógun Èkó àbíkí náà ló ń jẹ́ Bísóyè, ìwọ la máa gbé fún. So ọ̀rọ̀ chorus, a máa sọ̀rọ̀ chorus, a sọ̀rọ̀ àwọn ẹbí Àyìndé ní ọjọ́ tí ìyá Àyìndé náà tó kú. Ṣé ti yé? Ìtí Wàsíù ti ṣe nínú ayé yìí, tán bá ní wọ́n máa san fún wọn àti ọ̀hún àtàwọn ọmọ tó bí, wọn ò lè jẹ́ tán. Wàláhì, kì í ṣe dé ìran mẹ́rin àbí ìran márùn-ún, wọn ò lè jẹ́ tán. Ó ti pọ̀ gan-an, ó ti ṣèkà. But tó wá sú mi ní pé kéèyàn máa ṣèkà kó má ní conscience. Ṣàbẹ̀ pé tó bá ṣèkà tó stage kan, àwọn kan wà tó ní conscience. Wàsíù kò ní conscience. Gbogbo nǹkan tó ń ṣe, kò ní conscience. Wàsíù tí ìbàjẹ́ kojú ka mọ́ sìn, tó bá yẹ pé ó kò ní supporter, few people kò support ẹ̀ lásán. Àwọn tó fẹ́ jẹ oyè wọn yẹn, lára àwọn tó jáde tó náà fẹ́ contest ẹ, kò máa rí pé aburú kan bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n ni, oríṣiríṣi nǹkan máa kò bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n ni. Torí ẹ̀ la ṣe máa ń sọ fún yín pé ṣé bá ṣe fẹ́nu kò yìí, wọn ò ṣèkà fún lójú àwọn ẹlòmíín sìn. Wọ́n máa sọ pé bóyá wọ́n ṣèkà fún ni wọ́n jábọ́ ni. Ẹ̀yin bóyá àwọn èèyàn tí Wàsíù ti jábọ́ kó ní ògo, ẹ máa yí àwọn tó bàjẹ́, àwọn èèyàn tó yẹ kó bá yé wọn jẹ́ lẹ́yìn tó bá ti mọ̀ wọ́n tán. Lára àwọn obìnrin tó bá bá sùn rí, ó wà nínú wọn. Ọkùnrin àbẹ́ni tó bá pàdé lọ́nà tó bá ṣe dáadáa fún ẹ rí láyé, tó bá tán fẹ́ ba tiẹ̀ jẹ́, ó gbúdọ̀ lọ́wọ́ sí i. Ṣùgbọ́n Wàsíù kò ní kọ̀ tó bá tó ṣoore fún, tó jẹpo tó jata ẹ, kò ní kó má ba tiẹ̀ jẹ́. Ṣéyàn nìyẹn? Kò ń ṣèyàn. Ọ̀rọ̀ chorus la fẹ́ sọ lẹ́nu. Kí n sọ chorus àti ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ ìyá Àyìndé. Nígbà tí ìyá Àyìndé kú, àwọn èèyàn sọ wípé Wàsíù ẹ, àwọn ẹbí àtàrà ẹ̀, ṣé mo pé Wàsíù ní ẹ̀gbọ́n, ó ní àbúrò. Wàsíù ní kíni? Ó ní ẹ̀gbọ́n, ó ní àbúrò ní ìlú Ìjẹ̀bú-Òde. Ní ọjọ́ tí ìyá Wàsíù kú, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó máa ru òkú ìyá Wàsíù. Ẹ lọ wo dáadáa, Wàsíù ò ṣòwò náà ibi tó sin bàbá ẹ̀ sí, ìyá ẹ̀ sí o. Ṣùgbọ́n gbà tó máa gbé ìyá Wàsíù, tí ìyá Wàsíù kàn fámi pé ìyá òun ti kú, ẹ̀yin iṣẹ́ yìí rí àwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ mẹ́ níbi tán ti ru òkú. Wàsíù nìkan àti ìyàwó ẹ̀ ọ̀kín yẹn tó pè ní ọ̀kín tó ti wá lọ báyìí, Fathia náà tún wá support wọn lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin rí other people, Ṣe rí àwọn ọmọ ìyá yẹn yòókù tó kù, kò ń ṣe Wàsíù làkọ́bí, kò dẹ̀ ṣe òun làbí bẹ́yìn. K1 nǹkan ni àkọ́bí, òun dẹ̀ kọ́ ni last born. Ṣùgbọ́n ṣe rí wọn ní ọjọ́ tí ìyá ẹ̀ kú, ó pa wọ́n tì ní ó ti rí àwọn kan tó yẹ pé kò fẹ́ kí wọ́n rí wọn mọ́ òun, àbí kó jẹ́ pé ó ti bà ayé wọn jẹ́, bó ṣe lògo wọn náà ni ó lò wọ́n gan gidi. Are you with me? Ẹ̀gbọ́n Wàsíù, ní ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí social media, tí mo kọ́kọ́ dé, tí mo ń sọ àní gbogbo bàyẹn, àwọn èèyàn sọ pé ẹ ta lélẹ́yìí. A lot of people ni wọ́n fi mí wé nǹkan tí ò yẹ kán fi mí wé. A lot of people come for me because Wàsíù want to cover ẹ̀ṣẹ̀ àwọn àtàwọn group ẹ̀. Torí ẹ̀ gbogbo wọn lónìí, àwọn tó ṣẹ̀ ní tó kù yẹn, yeah, times I don't mention their name because mo rántí gan pé ní ìgbà tó gbéṣẹ́ sọ́wọ́, tó gbé iṣẹ́ mi sí ọwọ́ Efele, Efele máa ń sọ lọ́rùn báyìí tó bá wà ní mọ́tò bá ti fẹ́ bẹ̀rẹ̀ gba yẹn kò tí yé mi. Á ní kí ló dé tí aláàjì bá ti fẹ́ obìnrin tó ń báyìí, tó bá dẹ̀ ti fẹ́ wọn, wá dẹ̀ ní ká máa bá yé wọn jẹ́, á máa gbé wọn sọ́wọ́ àwọn èèyàn tó máa bá yé wọn jẹ́ ni. Ìyá ẹ̀gbọ́n Wàsíù pè mí, ọmọ ìyá Wàsíù pè mí ní during that time tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó ní pé kóun ṣe fídíò inú ilé ibi tí alájà ń gbé, kóun fi wọ̀n mí. Ó ní kóun ṣe ibi tí alájà gbé yẹn, ìyá ẹ̀ Àlímọ̀ ti ṣàdíyẹ. Ó ní kóun ṣe ibi tó ń gbé, kóun fi wọ̀n. Òun ló jẹ́ kí n mọ̀ pé ilé tí wọ́n ń gbé, màmá yẹn ń gbé ní ilé sọ pé wọ́n wá rẹ létà wípé wọn ọ̀rẹ́ o, wọn ọ̀rẹ́ ilé náà. Ọdọ́ màmá yẹn, wọ́n tún pẹ̀lú àwọn tó contribute sí ìṣòro tí Wàsíù fún ayé, ìṣòro àti ìdààmú tí Wàsíù fún gbogbo àgbáyé. Màmá yẹn náà pẹ̀lú. May mama rest in peace. Àwọn ọmọ tígbà tí Wàsíù bá ti ṣe yamayama ń gbà yẹn náà, tó bá fúnyàn lóyún, majority ọmọ tí Wàsíù gbà tó yẹ pé màmá yẹn ló máa gbà mọ́ra, wọ́n ń gbé lọ, àwọn ọmọ Wàsíù tó ń gbé lọ́dọ̀ wa, tó ń gbé lọ́dọ̀ ìyá yẹn. Are you with me? Tó ń gbé ní ọ̀dọ̀ ìyá yẹn. Láti kékeré a máa ti ń kẹ́ pàrókò. Kò sí àwọn tó lè ṣe àbí nǹkan tó bá lè ṣe gan, tó bá ti ní kó má fi tí ò jẹ́ kó ní ojú àánú mọ́ ní gbogbo nǹkan tó bá ń ṣe, fi sílẹ̀, fi ara ẹ fún pé ẹ fi ẹ kàn ẹ fi ẹ fẹ́rẹ̀ ẹ fún kiri yẹn, kó fa àwọn tó kù sílẹ̀, torí pé Ọlọ́run jẹ́ kí ni Ọlọ́run gbogbo nǹkan tí lẹ́yìn ọ̀bá gbàgbé náà, Ọlọ́run ẹ gbàgbé pé ká máa wà, ẹ̀san máa ń ké. I have the video, the person said telling me then, but I don't want to cause the problem for those people. Do you understand? Tí Wàsíù bá mọ bàbá ẹ̀, I want to tell you today, tó bá bíyàn tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ìbí ẹ̀, it's for you to, you can correct things. Tó bá ti bẹ̀rẹ̀ sí ń dàgbà, you can correct things yourself. Èmi tí mo jókòó yìí, mo ń bọ̀ ọ̀rọ̀ kọ́rìsì, mo ń bọ̀. Èmi tí mo jókòó yìí, 41 days ni mo wà nígbà tí bàbá mi kú. A lè ṣiṣẹ́ àwọn èèyàn, wọn ò kí sọ̀rọ̀ èèyàn ní, wọn ò kí sọ̀rọ̀ èèyàn olórí burúkú ní gbọ̀n gbọ́rọ̀ olórí burúkú sẹ́nu ṣe ti bẹ́ẹ̀. People talk about my father, is well known nígbà ayé ẹ̀, ṣe ti yẹn. 4 months tí mo wà, I mean 41 days tí mo wà yẹn, màmá mi after some time ó jáde lọ, ó lọ fẹ́ ọkùnrin míì ní Ìkàrẹ́, níbi tí bàbá, níbi tí àwa ti jẹ́ ruling house. Ó lọ fẹ́ ẹlòmíì ní Ìkàrẹ́. Ẹni tó fẹ́ ní Ìkàrẹ́ ńgbà yẹn kò tó bàbá mi. Òun ló bí àwọn ọmọ bàbá kan mi fún, ọmọ Ìkàrẹ́ mi, ọmọ Ọkọjà. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí í dàgbà, wọn èmi ni mummy mi gbé dání, ó gbé àbúrò mi, ẹ̀gbọ́n mi, ó ti gbé fáwọn family bàbá. Family bàbá mi ni ẹ̀gbọ́n mi yẹn gbé pẹ̀lú màmí kó ba lè ráyè escape ńgbà yẹn, because nínú ilé wọn yẹn, nínú ilé ọba, nínú ilé wa, wọ́n gbàgbọ́ nípa káṣú opó. Torí bàbá tó bí ìyá mi, àmì bàbá tó bí ìyá tó bí bàbá mi, ọkùnrin méjì ló bímọ fún, bímọ fún Ajagunà ọlọ́nà, àmì Ajagunà àti Aládéjùgbé. That is bàbá ẹ̀ ní Ajagunà tó jẹ́ ọba yẹn lára ọba, ṣó ti yé yín? So òun fine. Nígbà tó bàbá yẹn kú, òun sì young, wọ́n sì fún ọmọ ẹ̀ ṣíṣe Aládéjùgbé, businessman, the prince, ṣó ti yé? Ó bímọ. Now, ní tí mo fẹ́ sọ rẹ̀, wọ́n gbé mi kúrò nílé bàbá mi bọ̀. Kí bàbá mi tó kú, kí bàbá mi tó kú, everybody tó bá rí mi níta, àwọn èèyàn tó rí mi ní Ẹ̀pẹ́, tó rí mi nírìn àjò, tó bá ti rí bàbá mi báyìí, wọn ò ní ṣàlàyé fún wọn. Mo sọ story kan of recent pé ẹnì kan rí mi ní Ìbàdàn níjọ́ náà, ó ní filling station ní Ìbàdàn. Ó sọ fún mi Nígbà tí mo sọ pé lágbájá ló bí mi, ó ní, "Hey, wọ́n jọ bọ̀dá mi gan." Ó sọ ní èdè ìlú mi pé ó jọ bọ̀dá mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó recollect. Ẹni tí ò rí mi rí, nígbà tí mo fẹ́ ṣe ìyàwó, tí wọ́n kàn sọ fún mi bí mo ṣe ń bọ̀ lọ́kàn báyìí, ó ní ọmọ bọ̀dá òun ló ń bọ̀ yìí. Ó ní mo jọ́ ti ìwà tiwà, mo jọ́ ti sáṣọ̀ ti sáṣọ̀. Ẹ wá mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Àwọn ọ̀gá, àwọn ẹ̀gbọ́n, àwọn uncles mi tí mo pàdé nígboro, ó pọ̀ gan tó ẹ pè mí fúnra mi ò mọ̀ wọ́n. Ilé stepfather mi ni wọ́n gbé mi lọ, tí mummy mi lọ remarry síbẹ̀. Stepfather mi yẹn wá ní obìnrin kan tó ti níyà, tó ti bí orúkọ, tó ti bí ọmọ tó ń jẹ́ Ṣadé. My mom, my name also is Ṣadé. So stepfather mi bí ọmọ kan tó ń jẹ́ Ṣadé. Ṣadé yẹn, bí age group la máa jẹ́, bóyá kò nǹkan jù mí lọ bí some months. Ìgbà tí èmi máa débẹ̀, tí mummy mi lọ fẹ́ stepfather mi, they call me Ṣadé. Màmá mi máa ń pè mí, kó ń pè mí Ṣubúládé, torí bàbá mi fún mi ní Ṣubúládé orúkọ, that's my royal name. Ṣadé yẹn, àwọn ẹlòmíì, torí pé bàbá ẹni tí bàbá ọkọ mi, màmá mi lọ fẹ́, ó ti bí Ṣadé rí, they call me, wọ́n máa ń pe bàbá yẹn ní bàbá Ṣadé. Wọ́n máa ń fi orúkọ mi pe Ṣadé yẹn. Meanwhile, Ṣadé títí ẹ̀ kò gbé lọ́dọ̀ ẹ̀, ó ń gbé lọ́dọ̀ màmá ẹ̀, torí ó ti kọ màmá ẹ̀ sílẹ̀. But you know what? Ṣé ẹ rí ọmọ ẹ, ọmọ ọkọ original, wọn ò kì í sọnù, wọn ò dẹ̀ lè ṣíléwọ̀, wọn ò dẹ̀ kì í ṣìṣe. Wọ́n lè pinnu ibi fún wọn, wọ́n máa padà borí. Ṣùgbọ́n a máa dá ọmọ àlè mọ̀ nípa ìṣe àti ìwà wọn ní ìgboro. Ẹ mọ̀ kan, ṣé wàá rí bàbá mi ní àwọn mọ́tò tó máa fi bíi tírélà gbà, wọ́n pe mọ́tò yẹn ní tánlẹ̀sẹ̀. Kí ló mọ́tò tó máa ń pè tánlẹ̀sẹ̀ yẹn? Ìgbà ìkẹlẹ̀ mọ́ pé mo sì kéré. So nínú ọjà òṣèlè, torí ilé àwọn stepfather mi yẹn wà níwájú ọjà tó tóbi jù ní Kàrẹ́ tó ń pè ní ọjà òṣèlè, iwájú ilé yẹn, iwájú ọjà òṣèlè yẹn nílé bàbá, ibẹ̀ ni màmá mi má rì sí, ibẹ̀ nílé bàbá àwọn stepfather mi yẹn. So mọ́tò bàbá tèmi, lára mọ́tò bàbá tèmi nígbà tó sì kú yẹn, wọ́n pín gbogbo ogún ẹ̀ fún àwọn family. Lára àwọn tó ṣì wa mọ́tò bàbá tèmi, mọ́tò bàbá tèmi tá ń lẹ́sẹ̀ kan báyìí, lára mọ́tò bàbá tèmi, wọ́n máa gbé wá sínú ọjà yẹn. Tó bá ti lọ kẹ́rù, tó fẹ́ wá dá ọjà sílẹ̀, ìṣẹ̀mọ̀ àwọn tó lẹ́rù lára wọn máa jẹ́ ìjọsìn. Mo wá rí lára àwọn ẹbí bàbá mi tó gbé mọ́tò fún, tó wa mọ́tò yẹn, tó bá ti débẹ̀ yẹn, tó bá ti wá, tó bá ti páàkì síwájú ilé Ògìdán ní ọjà òṣèlè yẹn, tó bá ti rí, tí bá ti rí báyìí, èmi lè dúró sí ẹnu ọ̀nà. Ní moment tí bá ti rí, my spirit will be moody. Tó bá ti rí mi báyìí, á pè mí Ṣubúládé. Àwọn ò ní pè mí Ṣadé, Ṣubúládé. Á wá fún mi ní 25 kọ́bọ̀, dọ́là ni wọ́n kò owó tó tíìkì báyìí. Á wá fún mi. Mọ́tò bàbá mi ló fi ń ṣiṣẹ́ ńgbà yẹn. Bọ̀ wọ́n gbé mi lọ tọ́ ní ilé, wọ́n gbé mi lọ fẹ́ ẹlòmíì. Ṣó ti yé yín? Bọ̀ kí bàbá mi tó kú, ní gbogbo ọmọ tí bàbá mi bí, kò sí ọ̀kan tó jọ wọ́n nínú gbogbo wọn, kò sí. Torí ẹ̀ mo sọ pé tó bá lówó ń gbà míì, ó possible kó bíbí kúbi kan gbé ọmọ àlè wá fún ẹ. Iṣẹ́ tí obìnrin ń ṣe nínú ayé yìí náà, òun ló ń lọ yẹn. Ìwọ tó bá ń gbé ọmọ àlè fọ́kọ, kò ní sálùbáríkà. Irú nǹkan tó máa ń ṣẹlẹ̀ àti irú tó máa ń dọbìnrin láàmú. Torí bẹ́ẹ̀, obìnrin tó bá ṣe mistake, ṣùgbọ́n o gbúdọ̀ correct step ẹ̀, ṣó dẹ̀ gbúdọ̀ jẹ́ kí gbogbo nǹkan ṣó ti yé bẹ́ẹ̀ yẹn. So kò yẹ kémi use more tí bá sọ pé mi ò use more family, but I know my father's house, I know all my siblings. I don't joke with my family, even up to date. Òun ló fi jẹ́ pé wọ́n take advantage of me. Those who don't love me, I always love me. Dẹ̀ kì í ṣe obìnrin ọkùnrin kọ́ bàbá sọ pé mo fẹ́ lọ jọba nílé nílé. Ṣé ti yẹ yín bẹ́yẹn? Kọ́ bàbá sọ pé bóyá mo fẹ́ lọ jọba ni. Do you understand? Tí bàbá ẹ̀ bá tiẹ̀ fẹ́ nìkan, tí mọ́ yẹn bá fẹ́, tí wọ́n bá bí ẹ fún ọkùnrin kan, tó yẹ ọkùnrin yẹn wá kú àbí nǹkan kan ṣe àbóhùn àtẹniyẹn ò jọ sí, tí ìbá jẹ́ pé Wàsíù wà tó yẹ pé ó kàn bí pé I can get anything, kò má tà, kò ṣe, tó kàn lo life ẹ̀, kò sí nǹkan tó máa ní kán lè béèrè irú question wọ̀nyẹn lọ́wọ́ ẹ̀. Ṣó ti yé yín? Nítorí pé ó ti bìlí pé mo lè fipá gbà á, ó ti fraud ti wà nínú ẹ̀jẹ̀. Àmọ́ mi yẹn náà, màmá tó bí Wàsíù pẹ̀lú àwọn tó tún bá yé Wàsíù jẹ́, kì í ṣe rọ́. Tí ọmọ bá wà tó yẹ pé you just anything tó bá ń ṣe, ọjọ́ tí màmá náà ti máa ń ṣe interview, tẹ máa ń gbọ́ pé ó ń ṣe interview, ṣé ti rí pé màmá ṣe interview pẹ̀lú àwọn ọmọ mi rè? Màmá náà, every time tí Wàsíù bá ń ṣe birthday, Wàsíù ní gbogbo àyẹn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú mi, tí bá ti ń gbàdúrà, tí mo ń gbàdúrà, àdúrà mi dẹ̀ máa ń ní ègún púpọ̀ nínú. Wàsíù máa gbé màmá ẹ̀ wá pé wá gbàdúrà fóun lọ́jọ́ yẹn, pé kò sí anybody tí ìyá òun bá ti gbàdúrà fóun. I am telling you, tó bá ń ṣèkà fún yàn, kí ìyá ẹ lọ yá ìyá mi kó tó máa fi gbàdúrà fún ẹ, èpè yẹn máa padà ṣiṣẹ́ tó bá ti yá. Now, ìgbà tí mo wá ń dàgbà, tí mo ń grow, Èmi náà bí tí nígbà tí mo sì kéré, tí mo wà bí ọmọ 2 years, I mean 3 years, 4 years yẹn, ṣe mọ̀ pé bàbá tí mo wá rí sí náà, I'll be forced to call the father my father. Ìyẹn step father mi yẹn. Mi ì tẹ́ ń pè ní bàbá mi, mi ì pè ní bàbá mi rí. Bàbá Ṣadé mo máa ń pè wọ́n yóò wá ẹ̀, but àwọn èèyàn tí wọ́n mọ̀ ń pè wọ́n bàbá mi, ṣe kéré tó jẹ́ mọ̀, because I notice that some things wọ́n máa ń ṣe fún ọmọ tí mo believe pé tó bá jẹ́ bàbá mi ni wọ́n, wọn ò ní ṣe fún mi. Wọn ò molest mi ò bọ̀ kọ́ máa fi mí ṣiṣẹ́, kí mummy náà bá dẹ̀ fi mí ṣiṣẹ́. Ọ̀dọ́ ò gbèjà mi níjọ́ kan rí, because my mommy, tó bá jẹ́ pé ìlú òyìnbó ni mummy mi wà ní, ẹ̀wọ̀n náà máa wà, ẹ̀wọ̀n gbére náà máa fún wọn. I remember the man, may his soul rest in peace. My mommy beat me one day. Wọ́n da ata, wọ́n lo ata tútù, ata wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn tútù ní ọ̀sán, aago 1 ọ̀sán, wọ́n dà sómi, wọ́n dẹ̀ fi ń wẹ̀ mí bíi ọṣẹ. Wọ́n jẹ́ kó omi yẹn, omi tó tún dà sí wá warm, wọ́n wá fọṣẹ sí, wọ́n wá fata yẹn sí, ata tútù. Wọ́n fi tòmátò sí o, wọ́n lo ata tútù yẹn, kì í ṣe tàtàṣé o, ata tútù bíi rodo àwọn ata wẹ́wẹ́ yẹn. So the man níjọ́ yẹn náà, wọ́n ẹlòkan lọ pé wọ́n wá gbà mí lẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n títí mo fẹ́ sọ lélẹ̀, kò síbi tó lè bẹ̀ mí lọ nígbà míì. Tó máa fẹ́ ṣe anything, bàbá bàbá mi, because bàbá mi yẹn ó kú síwájú daddy ẹ̀ gangan. Ọjọ́ tó dẹ̀ ti kú yẹn, wọ́n wà nínú darkness. So most of the time wọ́n máa ní kán lọ pé, kán lọ gbé mi, kán má gbé mi pẹ̀lú wọn mọ́, kán lọ pè mí, kán lọ gbé mi wá, because my father is ọmọ olú ọmọ tó ní nìyẹn. Ó dẹ̀ jọ èmi náà ni mo tún wá jọ bàbá mi. In fact, gbogbo nǹkan tí ayé ṣe fún mi báyìí, tí wọ́n ṣe fún mi, tí Wàsíù ṣe fún mi, tí wọ́n lo Wàsíù àwọn ìka èèyàn láti ṣe fún mi, wọ́n ṣe ṣe fún bàbá mi nìyẹn. Despite that, ṣé mo pé mo ní 41 days ni mo wà, mi ì dẹ̀ pé ọdún kan tó fi gbé mi kúrò nínú ilé yẹn, màmí ò pẹ́ mọ́, torí lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn tó bá nílùú wa yẹn, tó bá ti jẹ ẹni tó bá ti lówó ń gbà tójú dúdú, lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọmọ yẹn wọ́n máa pín ogún náà, wọ́n máa pín nǹkan ní nǹkan náà, wọ́n máa yọ̀dà lẹ́sẹ̀kẹsẹ̀ ìyàwó, wọ́n á pín ìyàwó, wọ́n á pín owó, wọ́n á pín gbogbo kan ẹ̀, wọ́n á gbé sọ́wọ́ ara wọn. Do you understand? So káwọn èèyàn máa ṣe tó máa lu jìbìtì, tó máa pààyàn, tó máa ba ayé èèyàn jẹ́ yẹn, ó ti pẹ́ tó ti wà. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ̀rọ̀ yìí nípa Wàsíù Àyìndé, ìkà tí Wàsíù Àyìndé ó ti pọ̀ jù. Sórí tí ayé bá ti ń pè, ó ti pẹ́ tí wọ́n ti ń pe Wàsíù ní oníkùràrà, pápẹ́ ẹ mọ́, pápẹ́ ẹ mọ́, pápẹ́ ẹ mọ́. Ó máa ń fẹ́ sí ni tẹ́ bá ti ní kó pa ikú ẹ̀ mọ́, Wàsíù máa ń fẹ́ ikú ẹ̀ ni. Ẹ̀gbọ́n mi tó jẹ́ ọmọ ìyá ti tèmi, ọmọ méjì ni màá mi bí fún bàbá mi. Gbogbo wọn kò sí ìtò bí ọmọ méjì, màmí nìkan ló bí ọmọ méjì fún bàbá mi. Ẹ̀mọ̀ pé tí èèyàn bá ti lówó, the next náà ni kó máa wá bẹ́kúbẹ́kú. Torí ẹ̀ mo máa ń respect olówó tí ò fi obìnrin bára ẹ̀ jẹ́, olówó tó lówó tí ò fi obìnrin bára ẹ̀ jẹ́, tó yẹ pé a kò máa gbé obìnrin kiri. Wàsíù ò lówó o. Gbogbo nǹkan tó wà lọ́wọ́ Wàsíù, jíjí gbé ló bá dé, bí owó fraud, bí owó drug, bí owó politics, bí owó ìkà, bí owó tá a gbà nǹkan nìkan one way or the other, àbí owó tó wá fi system táwọn ọmọ court náà tó wá settle ẹ pé má bàa yé wa jẹ́, ká wá fún lóhùn, ká máa pay homage fún. Kò sí Wàsíù, owó sí lọ́wọ́ Wàsíù, ó dẹ̀ bára ẹ̀ jẹ́. Wọn ò lè béèrè lọ́wọ́ mi, despite pé mi ò pín sísì, mi ò dẹ̀ jẹ́ ogún bàbá mi ẹyọkàn báyìí rí. Wọn ò lè béèrè lọ́wọ́ mi pé ọmọ ta lélẹ̀. Wọn ò tiẹ̀ lè gbé píṣọ̀ bàbá wa sí, ò lè gbé píṣọ̀ bàbá ìjáde kan sọ pé òkè píṣọ̀ bàbá ẹ̀ rè. O ò lè gbúdọ̀ débẹ̀ kó sọ pé lágbájá ló bí mi. Bí mo ṣe jẹ́ ọmọ 41 days, bí mo jẹ́ ọmọ 41 days, mi kò sí àwọn move tí mo gbé tí mummy mi tẹ̀lé mi lọ bẹ̀ pé ókè ọmọdé ló gbé move. I make sure I have relationship also with my family. Kò dẹ̀ sí family mi kan tí máa rí láyé mi tí mi ní sow seed sínú ayé ẹ̀. Mo lè sow seed yẹn, good seed ni o, kí n sow ẹ̀tàn kó dibi mọ́ mi lọ́wọ́, I mean kàn sọ dibi mọ́ mi lọ́wọ́ o, káwọn máa jẹ jealous, you understand? And the jealousy pàápàá kò rí bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ohun tí mo tún pàdé wá sí, mo lè sọ pé Wàsíù pẹ̀lú àti àwọn church kan pẹ̀lú àwọn ogun tí ó jà mí láti máa jẹ́ kó máa fẹnu jà yàn lógun. Mo dẹ̀ mọ̀ pé láti fẹnu jà mí lógun yẹn, mo jogún ẹ̀ lára bàbá tó bí mi ni, torí wọ́n fẹnu jà bàbá mi lógun débi pé wọ́n frustrate ayé ẹ̀. Ó wò pé life is not worthy to live because of àwọn èèyàn tó ń gbé, tó ń ṣe dáadáa fún wọn báyìí. Ó bìlì pé pọ̀tẹ́ mi kò sí nǹkan tí mo lè ṣe fún yàn tó máa lóun máa frustrate mi tí màá lọ kú kí n lè kú. Àwọn tó kàn ṣe ìkà yẹn ni máa pa wọ́n nínú ọkàn mi, máa dẹ̀ máa pa wọ́n pẹ̀lú àdúrà mi, máa dẹ̀ fi wọ́n lẹ̀ fọlọ́run, and I will move on with my life. Àmọ́ mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run máa ṣọ̀nà àbáyọ. So kò sírú situation Tó lè wà tó bá jẹ́ wípé kì í ṣe pé màmá Wàsíù gangan àti Wàsíù, they are mean, wọ́n ní nǹkan kan tó jẹ́ pé Wàsíù ti máa ń, yes, màmá Wàsíù mọ̀ pé Wàsíù ń ṣe ìka, ó mọ̀ pé Wàsíù, gbogbo ìwà burúkú yẹn ni Wàsíù ń ṣe. Wàsíù máa kọ oyún sọ́wọ́ obìnrin, á kọ ọmọ sọ́wọ́ obìnrin. Màmá yẹn ń gbà yẹn ń gbà tán sí yàn tán náà sì lówó lọ́wọ́, á máa gbà lọ́wọ́ ẹ̀, á máa bá tọ́. Wàsíù àti máa lo màmá ẹ̀ yẹn, á máa fi ṣe fraud. A máa sọ fún yín pé tẹ́ bá ti lọ́ọ̀gùn màmá wo o ti win ní àtún, is a lie. Wàsíù Àyìndé ní ìgbà kan á sọ fáwọn èèyàn pé àtọkùnrin àtobìnrin, á ní kí wọ́n bá òun, á lè ní á sọ fáwọn ọmọọṣẹ́, á ní kí wọ́n sọ fún lágbájá kó ra nǹkan báyìí báyìí lọ fàlàjà. Ṣé gbogbo nǹkan tó ní kó rà lọ fàlàjà yẹn, ẹ mọ̀ pé ẹni tó ní kó ra nǹkan fàlàjà náà, lára wọn lẹ́ máa fi rán lọ àbí kẹ̀tẹ̀lé ibẹ̀ ló máa ti gbé. Mo ti ra ẹran, ó ti ní kó ra ẹran rí, kán sọ fáwọn ọmọọṣẹ́ pé kán ní kó ra ẹran, wọ́n lọ bá mi wá. Á dẹ̀ tó bá ti fẹ́ ra ẹran, nǹkan tó tóbi báyìí nìkan rà fàlàjà, funfun dẹ̀ ló gbúdọ̀ jẹ́. Ó máa padà lọ kó owó ló máa pa lọ́jọ́ léyà, tó máa tan tẹlifíṣàn, tó máa tan kámẹ́rà, tó máa ṣó yín pò ń pa ẹran oríṣiríṣi. The mother also know that Wasiu mean, but ṣe mọ̀ pé kéèyàn máa wò pé bóyá ó fi Wasiu kẹ́ others ni o, I don't know. Anyway, jẹ́ n fi story mi lẹ́nu kí n wá lọ sí ọ̀dọ̀. Kò sí family mi tí ò mọ̀ mẹ́. Wọ́n ti ẹ̀ lè sọ pé bàbá pupa o, àbẹ́nibọ̀ tán ló jọ Wàsíù, Wàsíù bí Wàsíù, wọ́n ní wọ́n jọra bí ìmú, wọ́n ní wọ́n jọra. Kò lè sí kọ̀ọ̀kan báyìí tán lè fi júwèé pé òkè Wàsíù lẹ́gbọ̀ọ́, ó lábúrò, kò ń ṣe ẹyọkan, kì í ṣe méjì, ní ìlú Ìjẹ̀bú Òde tí wọ́n bí sí Ìjẹ̀bú Òde. Bàbá àkọ́kọ́, bó ṣe ń sọ ń sì pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn. Anything can happen. Obìnrin lè ṣílé wọ̀, obìnrin lè fẹ́ ọkọ, ẹlòmíì fẹ́ mẹ́rin, ẹlòmíì fẹ́ mẹ́ta. Àwọn gbajúmọ̀ Èkó, wọ́n ń fẹ́ orúkọ oríṣiríṣi, but you should be able to identify ta ni bàbá àjàjà ọkùnrin tó tún lórúkọ, bó ṣe dàgbà tó tó lórúkọ tó yẹ ní obìnrin. Àwọn èèyàn máa sọ pé you always do for your me. Láti kékeré mi, tó bá béèrè lọ́wọ́ mi kí ni mo fẹ́ kàn ṣe fún báyìí, tọkùnrin bá tòsí máa ní mo fẹ́, I want you to, even Baba Ṣọlá, I want you to know my family. Introduction, introduce yourself. Wàsíù kí kó má mọ, kó wá láti Èkìtì, kò ṣe nǹkan kan, kó wá láti Odò Ògbólú, kò ṣe anything, kó jẹ́ pé láti ẹ̀ kí lorúkọ ẹ̀, Ògìjọ ló tún ti wá, kò sí nǹkan tó fi ń ṣèyàn. But o gbúdọ̀ wà, you hide your identity. Bí Bísọ̀yè ṣe sọ, ó ní ó lo nìkan ló lo màṣá lórí passport ẹ̀, òun ló lo Anífowóṣe, òun ló lo kíní kan, different names. Mi ò mọ̀ bóyá ó rò pé Nàìjíríà kò ní sí, time is not coming that táwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí sọ pé you are a fẹ́ rí identity ẹ̀, okay, a fẹ́ rí gbogbo background ẹ̀. Apart from that, let's go to Corey's story. Chorus Àdùnní lórúkọ ẹ̀ ń jẹ́, Rẹ̀mí Àdùnní. Mo ti mọ bèbí kó tó di pé mo wá tún mọ́ pẹ̀lú Wàsíù, kí tó tó wà mọ́ nílé Wàsíù. Báwo mo ṣe mọ̀ ó tó ń jẹ́, ó ní restaurant ní Ìjẹ̀bú-Òde, kò sẹ́ni tí ò mọ̀ Chorus, but ń sìn wọ́n lòun náà ti padà lọ, ó ti lọ ń ṣe ọmọ ọ̀dọ̀ ní London o. Kò sí bó ṣe pàdé Wàsíù, wàá padà sẹ́sẹ̀ àárọ̀ ṣáà ni á jẹ́ tán báyìí. Wàsíù is a cankerwell. Tó bá gbọ́ pé Deborah cankerwell and Deborah, ẹlòmíì tó bá ti ń gbàdúrà cankerwell and Deborah, every cankerwell and Deborah, á máa wo kòkòrò tó fẹ́ jẹ ikán tó ń jẹ lé, kò ń ṣòun ló ń jẹ ògùn èèyàn o. Àwọn kankawa àti Deborah tó ló ń jẹ gbó, tó ń jẹ koríko yẹn, kò ń ṣòun ló ń jẹ ògùn èèyàn. Wàsíù wà náà, àwọn kankawa àti Deborah tó jẹ́ pé tó bá pàdé ẹ̀, ó máa jẹ ẹ́ pa ni. Bẹ́ẹ̀ni. Anyway, so this lady, ọjọ́ tí wọ́n kọ́kọ́ introduce mi sí restaurant yẹn, èmi àti family mi la jọjọ lọ. Mo wá láti, mo kó mọ́tò wá sí Nàìjíríà, gba wọ́n ní ilẹ̀ ti ṣú, wọ́n ní wọ́n tó ń jẹ́ nìkan tábà fẹ́ sọ̀jẹ̀, wọ́n dẹ̀ gbé wa lọ síbẹ̀. Ìyẹn agent tó fẹ́ bá gba mọ́tò yẹn tí bàálù introduce mi níjọ́ náà lọ wá ní kí n wá bá òun ní káwárí òní kọ́rẹ́sì, kóun wà nílé oúnjẹ kan. A dẹ̀ drive lọ sí kọ́rẹ́sì. Lédi ọjọ́ tó ti wá rí mi láti ọjọ́ yẹn, ọjọ́ tá a lọ yẹn, èmi, Sarah, kí bàbá ẹ̀ má bàa wà rìn mọ́, Ṣọlá, so we about four nínú mọ́tò. So bá a ti ṣe wọlé náà, wọ́n lọlé, àlọ́ jẹun, a dẹ̀ ṣàwà ń ṣe. Láti ìgbà yẹn, lady ẹ̀ wá fún mi ní audience, wá ti wá rí mi báyìí, ó mọ gbogbo, ó mọ gold ṣe mọ̀ tó bá ṣe réèyàn tó wà òkè, immediately you start, wọ́n máa bẹ̀rẹ̀ sí gbá clean mọ́ mi. Ó gbá clean mọ́ mi, ó gbá mọ́mọ́ mi náà.
Ó gba àtúrọ̀ ọmọ ẹ̀ náà, ọmọ ẹ̀ fúnra rẹ̀, Ṣọlá told me, ó introduce rẹ̀ àbí pé ó wù Ṣọlá fúnra rẹ̀. So anyway ṣá, ó máa rí mi, "Ah, your gold." Ó ní ó náà ẹ á pe ọmọọṣẹ́, ṣé o mọ̀ pé irú gold yìí, ẹ ṣé o rí pé kinní kan, I wear gold, nothing like panda, nothing like ebu, you understand? So to cut the story short, one day like that, tèmi látà ìgbà tí nǹkan gbogbo regbe ti wá regbe, gbogbo ìgbé ti regbe, gbogbo nǹkan ṣáà ti rí bákan. So èmi àti Wàsíù àti wà bákan. Ó wá di ní ọjọ́ náà lọ́hùn. Ṣé mo pé mo ti mọ Chorus nísìn, mo ti mọ Chorus separately. Wọ́n sọ̀kọ́ bí mo ṣe wá rí Wàsíù, ó ṣà ń pè mí, ó ń pè mí, ó ń pè mí, ó pè mí, ó pè mí, ó ń pè mí. So mo dẹ̀ lọ bẹ̀ níjọ́ náà lọ́hùn, n bá rí lady yẹn tó ń jọjọ dúró sí inú ilé ẹ̀ nínú compound ẹ̀ ní Ojúṣàgbọ́lá ní Ìjẹ̀bú-Òde mẹ́yìn. Sọ̀bọ̀ kì í ṣe sórí ẹ̀ bọ́n ṣe pàdé kọ́ ni mo wá fẹ́ sọ. So lady Wàsíù fi spy everybody, ó fi bá everybody jà, just like bó ṣe gbé mi gbà yẹn tó ní kí wá meet Wendy. Wendy yẹn wà ní Canada tí mo wà yìí o. Ó ní wá meet ẹ̀, ó fẹ́ fi bíbá jà gidi gan ni o, torí títí má ṣà gbogbo obìnrin tó ń jà ní Èkó yẹn, tó ń jà nílẹ̀ Yorùbá, tó ń jà lórí social media, majority of it, Wàsíù wà nínú àwọn tó ń dá ìjà sílẹ̀. Kó lọ sáàrin obìnrin, bí Bísóyè ṣe sọ, ó ló máa dabẹ̀rú ni. Kó lọ sáàrin ọkùnrin, ó máa dabẹ̀rú ni. Kó tiẹ̀ ń dọkùnrin irú púpọ̀ mọ́ ṣe róbìnrin, ó máa ń dà wọ́n rú ni. A máa forí wọn gbára wọn, ẹ máa jà báyìí ni. You know why? Gbogbo ọ̀rẹ́ tó bá rí papọ̀ yẹn báyìí, ó máa bá gbogbo yín sùn round. Tó bá ń fẹ́, tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí promise ẹni heaven and earth pé òun love ẹ̀, òun ṣe gbá, you know you want to introduce your love one, I mean your lover boy, to your friends, and òun náà bó ṣe fẹ́ ṣe, ó fẹ́ meet every of your friends. Gbogbo wọn bó ṣe rí wọn yẹn pátá ló máa bá sùn pọ̀, àtọmọ ọ̀dọ̀ ẹ, àwọn ọmọ ọ̀dọ̀ tó bìlí pé ó lè ṣe sóòdà, àwọn ọmọ ọ̀dọ̀ yẹn á lè máa bá fún ní information. Tó bá ní kó pa ẹ́, á lè pa ẹ́. Kò sẹ́ni tí Wàsíù ò ní bá sùn when it comes to in tó máa fi ń bá àwọn èèyàn sùn, tó máa fi ń ṣe fáwọn ẹni pé tó bá ti bá ẹni ẹ̀ sọ pé tó bá lè báyàn sùn, ṣọmọ pé wàá bìlí pé ẹni love ẹ, ṣe understand? Á dẹ̀ sọ nǹkan tó yẹ pé wàá bìlí pé love ẹ, ó lè sọ pé òun love ẹ jọ̀gá ẹ lọ. So anything tó bá bí ọmọọṣẹ́ yẹn, á ṣe kí ni? Á máa ṣe fún. Á fẹ́ ọ̀gá, á fẹ́ ọmọọṣẹ́, á fẹ́ ọ̀rẹ́, gbogbo ọ̀rẹ́ ló máa tò round, á tò yín prom, á tò gbogbo wọn round, sábà wọn sùn, á dẹ̀ dá gbogbo wọn rúpo. Ṣùgbọ́n tó bá wá calm down, tó ò bàjà, tó o bínú, tó kàn gbé sára, á wá padà organize ọkùnrin míì fún ẹ. Ṣó ti yé? Ọkùnrin yẹn lè má bẹ̀ẹ̀ kalẹ̀ o, á wá jẹun tí yóò máa organize ọkùnrin fún ẹ. Ìgbà tó bá tún wù, á tún yọ ẹ kú òun bẹ́ẹ̀, á máa fún gbé ẹ wọlé, á máa gbé ẹ jáde. Ṣó ti yé? So oníjà yẹn ṣá, Kọ́rìsì ló wá bẹ̀rẹ̀ sí fi gbogbo oúnjẹ, gbogbo owó tó rí ló ń so oúnjẹ fún Wàsíù Àyìndé. Èyí tó sọ pé òun kì í so oúnjẹ, tó wá ní òun di kúkà, ó máa ń so oúnjẹ fúnra rẹ̀. But tí gbogbo àyẹn lọ bẹ̀rẹ̀ dáadáa, òun ló ń so oúnjẹ, Kọ́rìsì ló ń so oúnjẹ fún Wàsíù, òun ló tún máa ń so oúnjẹ fún ìyàwó ẹ̀ àtẹ́nìbọ̀ tó bá ti wá síbẹ̀ yìí. Èmi kẹ̀dẹ̀ nígbà tí mo ti wá rí, mo dẹ̀ ti mọ̀ pé this baby, mo mọ level ẹ̀, you understand me? Tí bá tó bá bá mi ní ọ̀dọ̀ Wàsíù, tó bá àbí ọjọ́ tó bá wá síbẹ̀, tó bá gbóúnjẹ wá, á ní kí n jẹ, máa ní mi ò kí ń jẹun sẹ́ẹ̀, I don't eat. Á force mi, á fẹ́ force mi pé kí n jẹun, mo ní mi ò kí ń jẹun, I don't eat. Kò sí wọn ṣe délé Wàsíù, èmi mo kọ́kọ́ sọ pé kò sí wọn ṣe délé Wàsíù gbà kan á fẹ́ kó jẹun, oníṣẹ́ tó máa kọ́kọ́ lò fún ẹ, tó bá lè bá ẹ̀sùn, inú oúnjẹ ló máa wà. Ní ìparọ́ mọ́ Wàsíù. Ọjọ́ kan bí Kọ́rìsì ṣe ṣiṣẹ́ fún ní ìmọ̀, Kọ́rìsì wá lọ sí Èkó, wọ́n ní program kan, ó lọ rajà ń Balógun. Bó ṣe dé Balógun gbàǹbá ẹ̀, ilé tí Kọ́rìsì ń gbé, ilé tí Kọ́rìsì ń gbé níjẹ̀bú, ó rent ẹ̀ ní o lọ́nà GRA. Bó ṣe sọ náà sí yẹn, Wàsíù gbé ìbọn sí àpò, ló kó àwọn ọmọọṣẹ́ àtàwọn èrò, ló bá lọ sínú ilé Kọ́rìsì, ibi tí Kọ́rìsì ń gbé. Ibi tí Kọ́rìsì ń gbé yẹn, lọ bèrè sí bóyá kìí ṣe Wàsíù ló ń lò. Ó kó ìbọn sí àpò, ó gbé ìbọn báyìí, ìbọn méjì báyìí, ó dẹ̀ kó àwọn èrò sẹ́yìn. Ó ti mọ̀ pé Kọ́rìsì ti dé kó, ó ti dé Balógun tó fẹ́ lọ rajà o. Ìyẹn Rẹ̀mí Àdùnní. Ó wá mú, wọ́n wá mú iná, wọ́n sọ sílé ẹ̀. Wàsíù ló sọ iná sílé yìí. Ó lè má jẹun fúnra rẹ̀, but òun náà àwọn ọmọ ṣáà àti oríṣiríṣi iṣẹ́ tó ṣe. Ilé yẹn, ibi tí wọ́n ti ń gbà Rẹ̀mí Àdùnní, ibi tó ń gbé gbà yẹn, ta ló ń lo bẹ́ẹ̀ sìn? Ẹ wọ́n nǹkan tí Wàsíù ṣe, ó wá kó gbogbo ẹrù yẹn, Ó wá ṣe bí ìpòǹ fẹ́ rescue ẹ̀ lọ́wọ́ ní please. Bó ṣe ń pariwo, wọ́n record ẹ̀, wọ́n send ẹ̀, wọ́n sọ fún mi ní Èkó. Àwọn ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀, àwọn ọ̀rẹ́, àwọn ọmọ Ìjẹ̀bú tán dẹ̀ máa ṣe fún yàn, tó máa kí náà, gbogbo ẹ̀ pátá ni wọ́n máa sọ síta. Torí ẹ̀, o lè máa ṣe ìkà fáwọn èèyàn, kó máa ṣe burúkú. Àwọn tẹ́jọjọ́ ń ṣe yẹn, kó máa rí pé òkè wọn ọ̀dẹ̀ ní ṣe nǹkan kan sí, torí pé o rò pé wọ́n lóyà sí ẹ. Wọ́n máa sọ, wọ́n mọ̀, wọ́n kàn bí pé wọn ò ní choice ni, torí wọ́n ti di beggar, they have no choice, but they are still going to be saying it. Àwọn ọmọọṣẹ́ wọn ń sọ̀rọ̀ gan, àwọn ọmọ ẹ̀gán sọ̀rọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ọ̀rọ̀ àwọn ọmọ tó bí nínú ẹ̀gbọ́n ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, àwọn ẹ̀gbọ́n, àbúrò àti gbogbo ẹbí àtàrà àtàwọn tó máa ṣe, wọ́n sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. Ó wá kó ìbọn sápò, ló bá ní ẹkọ gbogbo ẹrù yẹn, ẹ má jẹ́ kí nǹkan kan mí sí o. Ó wá ṣe bí ẹni ń ba kẹrù ẹ̀, ipò rescue ẹ̀. Ẹ mọ kó o ṣèyàn kó dẹ̀ tún máa gbà á. Wọ́n wá kẹrù yẹn, wọ́n wá kó lọ sílé Wàsíù Àyìndé. Wàsíù gẹ̀dẹ̀rẹ́, meanwhile, Kọ́rìsì ní ọkọ, ọmọ Ìgbò lọkọ ẹ̀. Ọkọ ẹ̀ ń ṣiṣẹ́ ní báǹkì kan, ṣé báǹkì bàbá ṣùgbọ́n yẹn ló ti ń ṣiṣẹ́, but lára àwọn junior officer, bóyá wọ́n ṣàní lára àwọn security, àwọn SO kiri kan ló ṣàwà. So ọ̀rọ̀ ọkọ̀ ẹ̀kọ́ la fẹ́ sọ ń sìn, bọ̀dá máa sọ débẹ̀ náà. Wàsíù ṣe kó ẹrù wí Kọ́rìsì nìyẹn, gbogbo ẹrù Kọ́rìsì bó ṣe kó lọ sínú ilé ẹ̀ nìyẹn. Nígbà tí inú ilé tó bá nílé ń jó, tí Wàsíù kẹrù ilé yẹn tó kó lọ sínú ilé ẹ̀, ṣé Kọ́rìsì ò ní wà kárídèwé àtọ́kẹ́ wọn ní rògbò lọ́ọ̀fù àtọ́wọ́n ẹ̀? Wàsíù will pretend to love you and á dẹ̀ máa dáná ogun tiẹ̀, torí pé oṣù wúlò fún gbà yẹn. Olóṣù oúnjẹ fún oúnjẹ ọ̀fẹ́ dẹ̀ ni, á dẹ̀ máa promise 11 and 8. Ìyẹn jẹ gbèsè ni. Tó bá gbọ́, jẹ gbèsè kún gbèsè ni. Kò sẹ́ni tó bá Wàsíù, ó fi owó ẹ̀sùn oúnjẹ fún Wàsíù títí títí, ó jẹ gbèsè. Nígbà tó tún jẹ gbèsè náà, Wàsíù ló máa sọ kí gbogbo àwọn tó wà lẹ́yìn Wàsíù, wọ́n máa sọ kiri, ó ti jẹ gbèsè o, ayé ẹ̀ ti bàjẹ́ o, kiri kan ti ṣe o. Gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn ni Wàsíù fẹ́ kéèyàn mingle mọ́. Òun ló máa pè é kó wá mingle mọ́ wọn. I am telling you, tí Wàsíù gan bá sọ pé tẹ́lẹ̀ kan bá sọ pé wọ́n kàn déédéé wá ni wọ́n wá bá Wàsíù, òun ló máa sọ pé kẹ́ni yẹn gbé ẹ wá. Ó wá kẹ́rù Kọ́rìs nílé tó ń jó yẹn, ó wá kó lọ lé ẹ̀. Bàtó di lálẹ́ tí yẹn máa dé látẹ̀kù, àti àwọn àti ọmọ ẹ̀ àtọkọ ẹ̀, ẹ mọ̀, ilé Wàsíù ni wọ́n bá fàbọ̀ sí, wọ́n bá lọ ń gbé ilé Wàsíù. Meanwhile, Wàsíù ń fẹ́ Kọ́rìs, àtọkọ Kọ́rìsì o, àtàwọn ọmọ Kọ́rìsì o, àti Kọ́rìsì fúnra rẹ̀ ní Àdùnní, wọ́n wá ń gbélé Wàsíù. Àtọkọ ẹ̀, ó ti wá sọ pé ẹ̀yẹn di dàdá ń dídí. Mi ò mọ level ọkọ ẹ̀ ń sìn o, I don't know. Wọ́n tí mo gbà tí mo ń sọ yìí, ọkọ ẹ̀ yẹn wọ́n dá dúró ń bí iṣẹ́, oríṣiríṣi nǹkan bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ sí òun ló máa jókòó ti nígbà tí Wàsíù Kọ́rìsì bá wá lọ sọ́dọ̀ Wàsíù tó ń ṣe bí ìyàwó. Nígbà tí títí bá wá ń gbà mí tó bá lọ, torí títí ò gbé bẹ́ẹ̀, tó bá wá tó lọ, Kọ́rìsì ló máa wọlé, ló máa bẹ̀rẹ̀ sí í ṣe bí ìyàwó mbẹ̀. Tó bá dẹ̀ ti ń ṣe bí ìyàwó, ọkọ ẹ̀ á jókòó sí ṣọ́ọ̀bù níbi ibẹ̀ yẹn, á máa bu ọbẹ̀. Ìgbà yẹn gbogbo ibẹ̀ yẹn ò dùn mọ́, kò ró sí mọ́, torí kò tẹ̀ nílé ìjókòó, torí gbèsè ti wà. Á ṣàfẹ́ please bí ìgbẹ́kọ̀dé náà kó ra léèsì. Tó bá ti lọ Èkó yẹn, kó lọ ra léèsì gbogbo ọmọ ọ̀dọ̀ Wàsíù, kó rà fún Wàsíù náà, kó ṣáà máa fẹ́ wá ojú ẹ̀ ṣáá, believing is want to be. Bọ́dẹ̀ ṣe ń ṣe yẹn náà ló òun ló jẹ́ kí ìgbà yẹn ní ẹ wo ọ̀dà wálé, ẹ má bínú eléyìí tí mo sọ, torí Fúnkẹ́ náà, òun náà play some dirty game, torí ó jẹ́ ọmọ ṣe àbí ọmọ afẹ́ Kọ́rìsì gbà yẹn ṣe fún mi. Ìyàwó ọ̀gá mi tí mo sọ wípé torí ọ̀gá mi yẹn ló jẹ́ kí n mọ̀, torí ọmọ yẹn náà wà sọ́ọ̀sì kì í ṣe ẹgbẹ́ ìyá ẹ̀ wà ní London, ìyá ẹ̀kọ́ ni ṣó ti yé bẹ́ẹ̀ yẹn, but mo ń bọ̀ o, torí ìyá máa yẹn gan máa rìn máa jí báwo lèmi àti ìyàwó yẹn gan ṣe wá pàdé, you understand? So ó jẹ́ ọmọ afẹ́ Kọ́rìsì, ìyẹn ìyàwó ọ̀gá mi yẹn tó ń pè fún Fúnkẹ́, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn? Ọ́ọ̀dì gbogbo àwọn ọmọ afẹ́ àti ọ̀rẹ́ Kọ́rìsì yẹn pátá ni Wàsíù lò sẹ́jẹ̀. Wọ́n máa jà mí tó máa lọ lé babaláwo, lọ lé ológun táṣì wọn. Wọ́n dẹ̀ ṣe ń lọ yẹn, Wàsíù ti hack gbogbo account wọn, ti hack gbogbo page wọn, àmì gbogbo fóònù wọn, gbogbo wọn pátá ní tó bá tún lọ ṣe lé babaláwo yẹn, ẹ kò máa gbọ́n gbòòrò lójoojúmọ́ ni. Àṣírí wọn ò bò, kò sẹ́ni tó ń ṣe Wàsíù ni. Ìgbà tó mú mo ń bọ̀, mi ti parí sórí Kọ́rìsì. Ọkọ tí Kọ́rìsì ń fẹ́, Wàsíù sọ iná sílé. Tí ọba ṣe ọ̀dọ́ àwọn èèyàn máa sọ pé ṣé mo rí ń pọ́tọ̀ iná sílé, ta ló ń lo ilé yẹn, gbogbo ilé. Anyway, ó ṣàkó inú ilé Kọ́rìsì, inú ilé Wàsíù Àyìndé ni Kọ́rìsì àti ìyàwó àtàwọn ọmọ ẹ̀ wá ń gbé. Ẹ bèrè, ó ní ọmọbìnrin kan, àkọ́bí ẹ̀yìn obìnrin yẹn, má jẹ́ ìfìyẹn lẹ̀. Ẹ mọ kéèyàn kóyàn wá kóbìnrin pé gbogbo family ó kó wá sínú ilé. Ṣé mo bó ṣe wà lókèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ mọ̀ pé ó wà ní nǹkan tó lè ṣe. Inú ilé Wàsíù ló wá ń gbé. Ṣé ẹ̀yìn máa rí pé ṣoore fóun, àbí gbogbo èèyàn máa wò pé ilé Wàsíù ló ń gbé, ilé Wàsíù ló ń gbé, àbí ẹ lọ? Ṣé mo purọ́?
Ọmọ Ìjẹ̀bú, ṣé mo pa irọ́? Kó máa bá ìyàwó èèyàn sùn, kó máa fẹ́ ìyàwó èèyàn, kí ọkọ ẹ̀ kó tún gbé ọkọ ẹ̀, òun àti ẹ̀ wá máa gbénu ilé ẹ̀, ṣé ojú lásán ni? Nísìnyí mo wá gbọ́ pé Kọ́rísì o is no longer in Nigeria for long now, torí gbèsè lè kú lé ní dẹ́ẹ̀dẹ̀ lọ wo. Ó dẹ̀ ti ní, ó ti wà established, tó ti ní restaurant ẹ̀ tó wà òkè. Kọ́rísì, odidi bí ilé báyìí ló fi ṣe ibi kíní. Ó ti wà ní London, òun náà ti lọ ń ṣe ọmọ ọ̀dọ̀. Mi lè sọ bóyá ó ti padà sí Kọ́rísì. Ṣé story yẹn, ṣé bó ṣe rí nìyà bíbẹ́? Mo kàn ń sọ ni, mi ò sọ deep deep ni o. Mo ti sọ rí o, bá ba ojú Kọ́rísì jẹ́ gan, òun àtàwọn ọmọ afẹ́ àti ọmọ kí lorúkọ ọ̀rẹ́ yìí tó ń bẹ̀ sí mi ní Dubai, tó gbẹrù lórí, ó gbẹrù, ó gbowó lọ́wọ́ mi títí dè ní kò sọ. Wàsíù a máa bà wọ́n níwàjẹ́, a máa jẹ́ kí wọ́n mú kọ́, á kọ́ wọn ní nǹkan burúkú, á tọ̀ wọ́n múra báyìí, wàá rí wọn, wọ́n máa ṣe bíi pé bóyá ṣe ló fẹ́, ó fẹ́ràn ẹ̀ ni. Á tún máa lò ó, tún lò á máa tó bá ti bẹ́ẹ̀ nìyẹn sùn tó bá yẹ̀ jẹ́ tán, á máa wá lò wọ́n fún other men, á máa lọ fi wọ́n obtain. Bẹ́ẹ̀ ni, á máa lò wọ́n fún other ọkùnrin, wọ́n á máa obtain ẹni tí Wàsíù fẹ́ yàtọ̀ sáwà tẹ máa lẹ lọ rí. Á pákéjì ẹ̀ tó bá rí pé ayé ọkùnrin tó bá á máa lọ nà wọ́n sí. Mi ò fẹ́ embarrass anybody. Wọ́n nà ẹ́ sí báyìí, ayé ẹ̀ máa bàjẹ́ lásìkò. Sóyún ń bọ̀, ṣé sóyún ń bọ̀ ni? All those people kí n lè sọ fún yín pé bó ṣe máa ó ń hack accounts, ó ń disturb èèyàn, á hack account ẹ̀. Ó ti pẹ́ tó ti ń ṣe, tó ti mọ̀ nípa bàbá criminal ni máa yẹn, kì í ṣe rọ́. Ó ti ṣe ìkà, ó dẹ̀ ìtúni lọ́kùn láti ṣe. Ṣe nígbà tí gbogbo ẹgbẹ́ bá rẹ̀ gbé, tí gbogbo ẹgbẹ́ bá rẹ̀ gbé, ó sì máa tí ẹ̀ bá wojú, tẹ́ ẹ̀ bá wojú, ó máa ṣan yín ní ẹ̀pà. Bọ̀ tó bá fẹ́ sún àwọn èèyàn lẹ́pa àbí bí sóyè gbogbo wọn yẹn, tẹ máa rán àrùn funfun ọkọ bẹ̀rẹ̀ sí nàyàn bí ẹni máa pa wọ́n kán lọ sẹ́wọ̀n àdéhùn. Má ṣe dọ́dọ̀ tèmi àti tọmọ mi mọ́. Ọmọ tó dẹ̀ mú dání náà sọ láyẹn, release him or else kékeré kékeré lórí o, kàsàkàsà máa wá lọ́nà, ó wà lọ́nà bàbá késekése. Torí èèyàn kan ò lè máa ba yéèyàn jẹ́. Wàá jí nǹkan ní nǹkan, ọmọ ọlọ́mọ gbígbé, nǹkan oníkan gbígbé, ilé onílé dídàrú ni, simply because ìwọ fúnra rẹ ò ní kárí, ò ní character tó tó lé. Tí ò bá ti ní, you want other not to have it. Bí ìwọ̀n tiẹ̀ bá ṣe rí, tí nílé ìjẹ́ bá ṣe rí, ló máa fẹ́ kí tẹlòmíì rí. Ó da gbogbo ilé mi ò, ó da gbogbo ilé mi rú. Ó wà nínú àwọn tó dàrú yàtọ̀ sáwọn ti pásítọ̀, àwọn ìdíkọ̀. Ìwọ pẹ̀lú gbogbo cultism. Ọjọ́ tí o mú, ọjọ́ tó ní o fẹ́ rọ́mọ mi, o fẹ́ rọ́mọ mi, tọmọ mi yọjú sẹ́ báyìí, ó bẹ̀rẹ̀ sí ká bòròbòrò ni. You no regret having me as your stepfather. Don't let us destroy this woman. Mo bèrè lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, báwo ló ṣe mọ́ ọmọ mi? Báwo ló ṣe mọ́ Ṣọlá rí? Because kó tó lè parí iṣẹ́ èèyàn, kó ṣe máa mú wàá mú gbogbo ilé wọn, wàá hack ẹ̀. Ìwọ ló ń sọ story, ìwọ wọ́n kàn ṣe sọ díẹ̀ nípa story ẹ̀. Kí ló dé tó sọ pé o discontinue K1? Why do you discontinue? Kí ló dé tó discontinue? Torí wọ́n fẹ́ gbé ẹjọ́, wọ́n kàn fẹ́ béèrè pé sílé bàbá wa wọ̀nyí nísìnyí báyìí, mo mọ ilé bàbá mi, àwọn tó ní kóra lé bàbá mi, tó gbé ọmọ àlè tí bàbá mi tó lọ sojú kòkò, tó lọ gbé ọmọ pupa tí bàbá mi ò pupa, tí bàbá mi ga tó dúdú. Ó ní mo dúdú, mo bímọ pupa, òyìnbó yan mí lálẹ́. Àwọn yẹn nìyẹn, ìyá bọ̀bọ̀ yẹn. Mo dúdú, mo dúdú, mo bímọ pupa o, òyìnbó yan mí lálẹ́. The way tí ayé ẹ ṣe rí, tó o mọ ibi tó ń sin pop sí ẹ sí, is that not a shameful thing? Just imagine, ẹ̀sìn rẹ̀ ará àdúgbò Wàsíù wá wo ó ṣe wá rí lẹ́yìn àpọ́nlé. Ẹni tá a bá pọ́nlé tó bá kọ̀ tó lábùkù ló ń fẹ́. Àwa kọ́ la máa kọ́, Ọlọ́run ló kàn ẹ́ lábùkù, kì í ṣe èèyàn. Tó bá rán ẹ̀gbọ́n tó ń sọ pé òkè lọ ṣe nǹkan tó fẹ́ ṣe yìí, tí ìbàjẹ́ pọ́nlọ́ fẹ́ tẹ̀, ó fẹ́ kàn ẹ́ lábùkù, ó fẹ́ fi ẹ́ ṣe ẹ̀yẹ, wọ́n fúnra rẹ̀ wá jókòó wá lóòṣì bọ́ fúnra rẹ̀ náà lọ tẹ́rì sí. Ó kù díẹ̀ kan yàn bá wọn ó dédédé, because ó ti ń gbá wọn lójú ti pẹ́ níjẹ̀bú yẹn náà, kì í ṣe kékeré. Kò gbalẹ̀ onílẹ̀, kò gbalẹ̀ onílé. I am told a lot of ilẹ̀ náà ti Túndé ẹ̀ tí bọ̀bọ̀ tí mo sọ pé tí mo lọra sọ sórí ẹ̀fẹ́rẹ́ jogi, tí mo lólówó, tí mo ní Sunday Odus, majority gbogbo property tó ní náà, Majority of the àwọn ìyàwó àtàwọn girlfriend, torí gbà yẹn náà wọ́n dédé rán celebrate àwọn ọmọ tó ń ṣe tíátà, wọ́n kàn rán sí Sunday ni. Àwọn tó dẹ̀ ṣe tíátà yẹn, àwa máa ṣe tíátà ń jẹ́ bòde wá sí ìwà tí kọ́kọ́ dúró ẹ̀kú tó di pé wọ́n náà ẹ̀ ṣiṣẹ́. Gbà tó wáyá ń wá ní ọmọ celebrate yẹn kó bímọ fún Sunday. Mo ní ihe celebrate bímọ fún Sunday, Ọlọ́run má jẹ́ bá Sunday pàdé mọ́. Níjọ́ kan bá dé sí Nàìjíríà, ní bá dẹ̀ lọ sí lẹ́yìn tí mo promote Màláìka yẹn, ní bá dẹ̀ lọ sọ́dọ̀ ní n bá dẹ̀ kọjá, n bá park, n bá dẹ̀ ná Sunday, n bá torí tí n bá ti gbé Toyota Hiace, he patronize me too. In fact, tí mọ́tò mi tí bá ṣe mọ́tò mi, torí gbà mí ta bá ra mọ́tò àwọn India yẹn, wọ́n máa ń lo jìbìtì gbà mí tẹ́ pé mo ra mọ́tò kan jọ̀ kan báyìí, mo gbàgbé láti gba gbogbo ìwé mi tán. So pàtó máa di Toyota Hiace, old model ni. So wọ́n ti sọ pé tó bá di lọ́la, tó bá ti gbé mọ́tò lọ síbi tó máa ti chip ẹ̀, kí wá gba ìwé yẹn. Wọ́n ṣe lọ fi mọ́tò tó ṣe ètò hold jù yẹn lọ. Bóyá mo ra 2004 ńgbà yẹn àbí 2002, wọ́n á lọ fún mi ní 1990 something model. So mọ́tò yẹn dé Nàìjíríà, kémi tó rí tí wọ́n bá sọ, Sunday sọ pé ah, mọ́tò yẹn, pé Bàlóò sọ pé mọ́tò yẹn hold, pé wọ́n complain nípa body nǹkan kan bẹ́ẹ̀. So Sunday sọ pé kán bá mi gbé lọ sí ilé panel beater, kán lọ panel beater, kó máa bá mi ta àgbà mi ìdẹ̀rẹ̀ pa lówó. These are big people that we have no each other. Kó tó di pé Sunday ní mọ́tò ńgbà tó wà lọ́rọ̀, torí ẹ̀ ni mo ṣe máa ń respect bọ̀dá Wálé yẹn. Tí ìbá jẹ́ torí bọ̀dá Wálé gan, irú ìyàwó wọn yẹn tán pè fún kẹ́yìn, máa bójú ẹ̀jẹ̀ ọlọ́run, máa bójú fún kẹ́jẹ́ gan. Ọlọ́run lè máa rí gbọ́, máa bójú ẹ̀jẹ̀ bọ̀ torí bọ̀dá Wálé yẹn ni. Ọlọ́run gbọ́, because téèyàn bá ṣe nǹkan kan fún mi, bọ̀dá Wálé ò fún mi lówó rí bọ̀, wọ́n fún mi ní opportunity kan. Wọ́n ní pé kó máa gbé mọ́tò fún mi nígbà yẹn, kí n dẹ̀ tí má dẹ̀ ta tán, mi ì dẹ̀ jẹ́ anybody lówó kí n máa tà mú dẹ̀. And today I can boldly tell you that kí n tó bí ọmọ mi nì kẹ́lẹ̀ mọ́ pé ti pẹ́. Ẹ má pè mí, ẹ má pè mí. Talele, who is it? Who are you? Eh? O dẹ̀ ní o ní pension fún ẹ, o ní pension, you have a load ń bo, o ní ṣoríire. Mo bọ̀ ẹni tó bá mọ nọ́mbà yẹn, ẹ bá mi pè pa. Let me ṣe sí ẹ bá mi pè nọ́mbà yẹn. Ẹni bá ti ní some number have been calling me from Nigeria, and this number is this phone mi rò mẹ, Nigeria number mi ló wà ń bẹ. They have been calling me, calling me. Wàsíù jẹ́kúrẹ́ ẹ̀ pé wọ́n ló máa ń bẹ̀rẹ̀ lóró. Ilẹ̀ tí wọ́n ní Sunday ní níjẹ̀bú-Òde, ilẹ̀ tí Sunday ní níjẹ̀bú-Òde, God bless you. Ilẹ̀ tí Sunday ní lẹ́yìn tí wọ́n ti tó ti kú, ṣó ti yé? Gbogbo ilẹ̀ yẹn, I am telling you today, wọ́n ti fẹ́ gba majority gbogbo nǹkan yẹn. One of them was telling me níjọ́ kan báyìí pé tí n bá gbogbo gáràjẹ, gbogbo nǹkan ẹ̀, mọ́tò ẹ̀, òun náà ti ta trailer kó tó di pé kú, ta máa ń jí àwọn mọ́tò ńláńlá, you understand me? And mo dẹ̀ ń sọ, èmi sọ wípé even gan Bàlò, ọjọ́ kan tí mo send mọ́tò sí Bàlò kó tó di pé títẹ́ bóni wá tí wàá sí náà wọnú ẹ̀, Bàlò dídì sọ fún mi authoritatively ló wá ń play Wàsíù lẹ́yìn. Mo wá ní Mr. Bàlò, mo ní àwọn olórí sọ, ó ní Wàsíù yẹn náà ní kí ló máa bẹ̀. Kí ni mo ṣe fún? Tẹ bá wò mí dáadáa, tẹ bá wo gbogbo, tẹ bá lọ wò, mo ti kọrin fún Wàsíù rí o nígbà tó ń yọ mí lẹ́nu. Àwọn èèyàn ní ẹni tó bá like èèyàn bó ṣe máa ń ṣe dẹ̀, mo ní kò like, kò sẹ́ni tó máa like tó máa dà í láàmú. I try all my best kí n tó bẹ̀rẹ̀ àdúrà, kí n dẹ̀ tó wá gbọ́kàn mi sọ́dọ̀ Ọlọ́run. And I still respect him that, I mean, to the level that I forfeit all my things and a lot of things wọ́n tún bá lọ́wọ́ mi ètò kù nílé. Mo ní okay, let me just leave my comfort and go back to, I mean, go to America and go and start my life because of my daughter. Ibi tí Wàsíù tó wicked dé, ọmọ ẹ̀ tó ń lọ, ọmọ ẹ̀ tó ń ló kọ̀ síta tó ń sọ pé bóyá kò mọ̀, ó ṣe ìgbà wọlé yẹn. He knows kò kàn wà responsible lórí ọmọ ni. Ìgbà tọ́mọ mi lọ sí school, ibi tí ọmọ yẹn lọ, ó máa ní kọ́ máa ná ọmọ mi ni. Kò sí tí wọ́n lè ṣe tí wọ́n lè dá ṣe fún ọmọ mi tí Wàsíù ò bá fọwọ́ sí. They always tell me then that order from above. Ibo ló ti wá? Above yẹn ni ọ̀dọ̀ Wàsíù. Kò sí gan, even MC àgbègbè àwọn tó kù, wèrè wọn tó kù yẹn, kò sí tó lè ṣèkà fún mi láìsí ọwọ́ Wàsíù lọ. Ẹ̀fẹ́ ló kọ́kọ́ sọ, kò ní sọ fún mi direct, ó kò máa sọ pé ẹ kí ló tiẹ̀ ṣẹlẹ̀ gan tó tiẹ̀ ti sú wa. Ẹ aláàjì akọ̀wá ní kó máa bá wọn bá yé gbogbo àwọn obìnrin tó bá ti fẹ́ jẹ́, tí ò bá ti fẹ́ wọn mọ́ ìdẹ́ ẹ̀kẹ́ fún wọn lẹ̀kẹ́jẹ́ kó máa lọ́n lọ wọn. Efele, he said it too. Kì í ṣe bó Wọ́n dárúkọ pé bó ṣe ṣe fún alpha nìyẹn, ó gbé lọ sọ́dọ̀ ọba ní káwọn kan bẹ̀rẹ̀ sí máa bá òun dayé ẹ̀ láàmú. Ètò òun ló wá láti ìṣíwọ̀ ìgbòdo ìṣíwọ̀ yẹn. And again, ẹ jẹ́ wá sọ̀rọ̀ kankan fún yín. Go and take note of this. Ó ti ṣẹlẹ̀ sí àwọn obìnrin èyí mo rìn sí ni ò mọ tàwọn tó ti pẹ́ tó ti pẹ́ wọ̀nyí, but at least bíi mẹ́rin or márùn-ún of recent. Eléyìí tó ń pè lọ́kìn yẹn, bàbá ti àtìyá àti ẹ̀wọ̀n náà ti parí, gbogbo wọn ti lọ. Òun ni gbogbo wọn tí wàá ti bá sọ lẹ̀ nínú ìgbéyàwó, tó bá lòun fẹ́ wọn, tó sọ wọ́n lẹ̀ báyìí, bàbá wọn máa kú ṣáà kò ní pẹ́. Bí ike lè mọ̀ pé awo tí Wàsíù ṣe, awo tó dájú gidi, ọ̀dájú gidi ni. That is to he has to submit blood. Tó bá dẹ̀ tí wá ṣe tí kìnìyàn bá ṣẹlẹ̀, òun fúnra rẹ̀ ló máa lọ ṣe òkú àwọn yẹn. Ọ̀dọ́ kìíní alpha náà ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣá. Alpha bí jẹ́ ń bẹ̀rẹ̀ láti rí alpha yẹn ṣe, àbí èwo ló wá láti ìṣíwọ̀? Èyí tó wá láti ìṣíwọ̀ yẹn, tó bá ti fẹ́ wọn, tó bá àti gbogbo tó bá ti lè fẹ́ wọn báyìí, tó sọ wọ́n lẹ̀ pam báyìí, bàbá wọn máa kú dànù ni. Bóyá o máa ń fi ọwọ́ ìyá wọn wọ̀ wọ́n pé ọkùnrin ló lè máa bá wọn tákù kan bá àbí kẹrin ẹ̀ tí wọ́n sàn akọ́kọ́ ọkùnrin tó bá wà ní láìfẹ́, he has to go. Ìgbà tó fi fẹ́tì àlẹ̀ kó tó fi, I mean, ìgbà tó fi Wendy tó wà ní Canada ilẹ̀, ẹni tó sọ sórí eléyìí fún mi, òun ló fóun ní ìyàwó tó ń pè ní ọ̀kìn yẹn. Ẹni tó sọ fún mi, ọmọ oko, ẹjẹ má dógùn lára mi ò tẹ̀ sọ, mo sọ pé ìpúrọ́ mọ́ yẹn. Ìgbà tẹ́ ìjà mi lólè, mi lẹ́ ìjà mi lólè, a pè yín kẹ́kẹ́ wá sí Màláìka something. Ẹ̀yin lẹ kọ́kọ́ sọ fún mi pé wọ́n ti sọ́kàn tó lọ pé wọ́n fẹ́ lọ wọ́ kiri, wọ́n fẹ́ ba gbogbo ayé obìnrin yẹn jẹ́ ni, pé so kó má lọ sódà tó bá fẹ́ máa bẹ̀rẹ̀ sí drag, kó má bẹ̀rẹ̀ pé orúkọ òun wà mẹ́. Ọmọ oko Ṣẹ̀fíù Àlàó ó sọ ni wípé Wendy yẹn, wọ́n set up pẹ̀lú ọkùnrin. Wàsíù ló set ẹ̀ fúnra rẹ̀. Wàsíù he set you anytime tó bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, tó bá ti rò pé òun ti fẹ́ jẹ́, ó fẹ́ bá yẹ̀ jẹ́, á set ẹ̀, ó ló máa bẹ ọkùnrin sí ẹ. Yes, ó máa set, á tún fowó, á bẹ ọkùnrin sí ẹ. Ó lè bẹ ẹnìkan tó bìlì pọ̀ rẹ̀hùn dẹ̀ ní tó yẹ pé ayé gbàgbọ́, ó lè má tẹ̀ bẹ́ẹ̀, á bẹ ọkùnrin sí ẹ nìyẹn. That was set it that wípé ní Canada yẹn, ó kàn ó sọ fún mi, ó ní bó ṣe bóyá irọ́ ni, bóyá òótọ́ mi wá mọ̀ ní tó sọ nìyẹn. Ṣẹ̀fíù sọ, ó ní wípé Wendy pé ó ní ọjọ́ kan pé kò mọ̀ pé òun máa wọ́ pé ó kàn lọ pé lára àwọn ọ̀rẹ́ ẹ̀ mọ̀ pé Wàsíù wà popular, ó ní know a lot of people that they call him friend, my kirikan kirikan. Ó lọ sílé wa, ó lọ sílé ilé ẹ̀, ilé tí wọ́n jọjọ́ gbé, tó wà àti Wendy jọ gbé ní Canada. Kò dẹ̀ sọ fún Wendy gbóǹbọ̀ kí náà ṣe pé yóò bá wọn lórí bẹ́ẹ̀dì o, ṣé ti yé? But wọ́n ní ó set ẹ̀ náà ni, a ti sọ time tó máa wá síbẹ̀. Ó lè má jẹ́ òun kan ló máa sọ pé kẹ́ni yẹn lọ bẹ̀, kó jẹ́ nìkan náà ni. Ṣé ti yé bẹ́ẹ̀? Ó dàbí set ẹ̀. Òun yẹn ló sọ fún mi, Ṣẹ̀fíù Àlàó ọmọ òkú. Òun ló tún wá fún ní lẹ́yìn Wendy ló fẹ́ Fathia. Ìyẹn ló wá fún ní Wendy, ló wá fún ní ọ̀kín tí ó ń pè ní sweet, I mean ọ̀kín àbí kí ló pè rẹ̀, Rọ́pò Emmanuel Rọ́pò. And I'm very, ó dẹ̀ máa ń pè yẹn ní father in law kan. Tell me that that one has not slept with this person. Àti ẹ̀gbúrò ọmọ ogun náà púpọ̀ nù. Ó lè lọ fẹ́ ẹni tí yẹn fẹ́, ó máa tún fún lówó pòun fẹ́, ó lè lóun láìkẹ́ gan bàjẹ́ bàjẹ́. Ó ṣe débi pé ó tún ṣe wedding fún Emmanuel Arọ́pò. Ẹ wá mọ̀ nǹkan tó ṣe kó tó di pé Emmanuel Arọ́pò, kó tó di pé wedding Wàsíù ó kù ìṣẹ́jú kan. Ṣe mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ ẹ̀, mo ti ń sọ̀rọ̀ ẹ̀, mo ti ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa, mo bojú ẹ̀ jẹ́. Kì í ṣe pé mo bojú ẹ̀ jẹ́ ní tó ṣe fún mi. Ọ̀rọ̀ tí mo sọ kò tí ì tó nǹkan tí Wàsíù ṣe fún mi o. Mi ì lè explain tán nǹkan tí Wàsíù ṣe fún mi o. Ntí kàtíà torí ẹni tó bá dì ẹ́ lọ́wọ́ mú, tó bá ba òwò ẹ jẹ́, tó bá gbọ̀nà àti jẹ́jẹ́, àwọn tó bá tún lè rẹ̀ lọ́wọ́, tó bá mú gbogbo, tó bá lù wọ́n pa àbí tó kàn kéètè yàn away from you, then ó pa ẹ́ ni, ó pa ẹ́ sáyé. Bọ̀tọ̀ Ọlọ́run kò ní jẹ́ kí n kú sáyé, kò lè ní jẹ́ kí n kú sọ̀run báyìí, wọn lè ní pọ́ mọ́ mi sáyé. Wàsíù, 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 ibi tí Wàsíù burú dé, mọ́ bọ̀ o, a máa continue story yẹn. Ibi tí Wàsíù burú dé, tó bá ń ṣèkà fún ẹ, a máa parọ́ mẹ́lòmíì. Ní ìgbà tí Wàsíù tí ogun yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ na fresh, kò ń ṣe fresh as such, but kò tí ì dé gbogbo ilẹ̀ bó ṣe wáyé.
Ṣé mo máa yìí máa kà pé òkè, mo ní nǹkan báyìí níbi báyìí, mo sì ní nǹkan báyìí níbi báyìí, mo sì ní tí nǹkan bá ti le díẹ̀, tí bá ní gold, àkó nǹkan mi jáde, màá tà, màá ra nǹkan mi. Mo máa ń like kí n fi owó mi invest nǹkan tó máa fún mi ní, tó yẹ pé in case of a case you be able to refresh, you be able to get up again. I don't, anyway, I don't spend my, mo wà prudent and mo dẹ̀ ní ọpọlọ, just like bí Lizzy ṣe sọ́yàn yẹn pé nínú wọn, you cannot even compare me because background tí mo ti wá, mi lówó tí mo fẹ́ tà, mi ní ẹni tó fẹ́ support me. Nobody have showed me interest like pé mo fẹ́ support ẹ̀ débi ọkùnrin. They don't support me, I support them. So for people like us, people like me, báwo mo ṣe máa sọ pé mi ì ní jẹun? Báwo mo ṣe sọ pé mo kàn fẹ́ máa gbẹ́kẹ̀lé yẹn? Ká ní fẹ́ gbẹ́kẹ̀lé tẹ́ ẹ̀ bá rẹ́yìn gbẹ́kẹ̀lé àtẹ̀rámọ́ṣẹ́ ni. Do you understand? So, and I go my way jẹ́jẹ́. Kò ṣe pé àmì ìmọ̀ràn sàbí mi ìmọ̀ nǹkan táwọn èèyàn míì lè ṣe. Àkàìmọye ẹni tó fine, tí mo fine jùlọ dáadáa, tó ń ṣòṣì gan bí ẹran níwò, tọkùnrin kan máa hunt pẹ̀lú. But I don't want to go after pé ọkùnrin because I have a lot of experience. Experience is the best teacher. Mo dẹ̀ bẹ̀ wá sí pé ìjọ tó lọ lọ́run sọ mí lẹ́yìn nígbà tó lóun fẹ́fẹ́ mi lè fẹ́ yìí, mi ní ìyá, mi ní bàbá. Wọ́n má bèèrè lọ́mọ ní ṣùgbọ́n ní ìyá, ṣe bó sọ pé ò ní ìyá jọ yìí ní tí ìyá mi ní kí n sọ ní kò kó kò kó, ó ní kí n sọ pé òun ò ní ìyá, pé òun ready láti ṣe anything for anybody, and mo dẹ̀ gbà bẹ́ẹ̀, mi lè bínú. You understand me? Wàsíù penetrate to everybody family, telling story, gbogbo story tí ò ṣẹlẹ̀ tó máa sọ ń pa èèyàn. O ò lè jẹ ẹyọ kan, o ò lè gbà for one week. Wọn ò tí ì bẹ̀rẹ̀ story ẹ̀ just for one month. Wo iye ọdún tó ti ń dì pẹ̀lú èmi àti àwọn obìnrin kan systematically, tó máa ní kó máa sọ story tí ò ṣẹlẹ̀ pẹ̀lú wọn just to destroy their ayé wọn. O ò lè dúró. Wàsíù, mo ṣe gbàgbọ́ ní pé ẹni tó bá ti ń ṣe oúnjẹ ìpọ́njú àti ìbànújẹ́ fún yàn, wọn ò lè stand there. Those who are killing, they don't want to die too. That's why gbogbo àwọn tó máa ní wọ́n yìnbọn pààyàn abẹ́ níbọ̀, tó bá ní ó practice killing and gbogbo àwọn oṣù àtàjẹ́ tó bá ní wọ́n pa àwọn èèyàn jẹ, ẹ̀yẹ kan sọ pé ìdájọ́ ikú fún wọn, wọ́n máa kọ́ ọmọ bàṣọ ni wọn ò lè dúró. They can't, they don't want to die. The killer don't want to die. People who torture people don't want to be tortured. Ọ̀rọ̀ Collins là ń sọ lẹ́ẹ̀kan yẹn bọ̀, mo yàbàrà, ẹ má bínú tí bá yàbàrà tí mo ẹ̀ fún bẹ́ẹ̀ yẹn, ẹ má bínú. He set people up. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo tún lọ Nàìjíríà, mo tún dé Nàìjíríà yìí, kò sí tó ṣẹ̀yìn wá sí Àyìndé. Bí mo ti ṣe sunkún tó lórí social media yìí tí mo sọ̀rọ̀, yà máa bí kò sẹ́ni tó lè mú un. Torí ẹ̀ mo tún dúpẹ́ gan lọ́wọ́ àwọn alágbára ayé àti president àti gbogbo àwọn tó kù. Táwọn alágbára ayé kan bá support Wàsíù, tó lọ ń bẹ aṣáájú, tó lọ ń bẹ president, aṣáájú máa ṣe. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yípo tẹ́ ẹ̀ gbà, torí pé kì í ṣe torí wa nìkan, torí àwọn èèyàn. Ó tí ìjọba, mo sọ ní bí ọ̀rọ̀ o fẹ́ olo ìdàkídà bẹ́yẹn, o tí ì jẹ, o lówó, I mean, o tí ì jẹ oyè kankan, o lo agbára nílòkulò, o ò ní sí ní orí àléfà kan, wàá máa command ẹni tó wà lórí àléfà yẹn láti step down to come down to your tomb. Ọlọ́run ló yọ wá. Wọn ò gbúdọ̀ fẹ́ sí ipò kan tó gbúdọ̀ serious. Ayé àwọn èèyàn máa bàjẹ́ gan. Ẹni tó bá ti ṣe ìkà títí títí tí tó ṣà ń ṣe, tó ṣe fọmọ ẹ̀, tó ṣe ìkà fún ẹni tó bá sùn, tó ṣe ìkà fún aya, tó ṣe ìkà fún gbogbo èèyàn tó wà sọ̀rọ̀ àǹdí ẹ̀, ẹni tẹ́ gbúdọ̀ sá fún gidi ni. Wàsíù lẹ́nìkan tó ń gbé sí òkè, tó bá gbé ẹ sókè, ẹ lọ gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́. Mo ń bọ̀, mi ti dé. Ẹ lọ wọ àwọn ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ Wàsíù Àyìndé àti gbogbo àwọn tó ń tẹ̀lé kiri. Ẹ lọ bèrè history bàbá wọn. Wọ́n ti lu bàbá wọn pátá, ló lu bàbá wọn pa, tó máa sọ wọ́n dọmọ ẹ̀, wọ́n wá dọmọ ọ̀dọ́ ẹ̀. Wọ́n bá tó bá yẹ nìkan lẹ́yìn Wàsíù Àyìndé, tó bá lóun kọ́ ilé, òun ra mọ́tò, òun ṣe dáadáa, òun náà ti ń ja olè bíi ti kéwọn ni. Ó dẹ̀ ti ní gbogbo ọgbọ́n tó ti lẹ́yìn lọ́dọ̀ ẹ̀, bíi pé kéèyàn rí obìnrin náà kó ṣàjẹ, kẹ lọ lóyìnbó, kẹ máa wá gbogbo àwọn obìnrin tó ní láárí, kẹ́yìn náà máa wá nǹkan kan láti ṣe. Yóò ti yé bẹ́ẹ̀, ó ti tán pé bọ̀ wọ́n ṣe níláárí, wọ́n dìdí níláárí pé Wàsíù ló jẹ́ kó níláárí. Irọ́ lẹ pa. Me, I can boldly tell you that èmi o, èmi Bọ́lá Fọláṣadé, mi ò lówó o, ṣùgbọ́n mo ti lè boldly tell you that mo fún àwọn èèyàn ní mọ́tò lóríṣiríṣi. Kì í dẹ̀ ṣe pé bóyá mo ti lówó gan. Ẹ sọ fún Wàsíù pé èèyàn mélòó ló ti ṣe dáadáa fún. Mo fún àwọn family mi bí wọ́n ṣe more fún mi lónìí. Gbogbo ọmọ màmá mi tó dé ìlú òyìnbó àti tó padà wá sílé, èmi Bọ́lá ni mo gbé wọn lọ sí Gbandélé. Wọ́n lè padà wá kó sọ pé, "Ah, bàbá ọmọ mi ló ṣe fún ọmọ mi," bí wọ́n ṣe command Ṣọlá wá sórí social media lọ́dọ̀ Ẹ̀sábọ̀. Mo ń bọ̀, Ẹ̀sábọ̀ mi ti dé. Irú ẹ̀ ti pọ̀. Ṣe bó ní Wàsíù máa jọba? Ṣe bó Ọlọ́run fi wọ̀n ẹ́? Ó lè scammer wash. Ó tún ti fẹ́ bẹ̀rẹ̀ wèrè kan pé ìwọ you are spiritualist, olóhùn ta kìíní kan báyìí tí wọ́n bá fẹ́ lówó bíi Dangote.
Ó ṣe kọ́kọ́ fi make rẹ̀ àti àwọn ọmọ ẹ̀ lówó ná. Mi má mi ìfẹ́ kó interrupt mi. Esabod, you are a liar from the pit of hell. Ìgbà kan ló gbé àgọ́ àmì, ló gbé ìlẹ̀kẹ̀ wèrè kan, ló máa ló ń sọ ìyọ̀dọ̀ lówó, ń sọ ìyọ̀dọ̀ lọ́rọ̀. O ò dẹ̀ lówó, ò dẹ̀ lọ́rọ̀, o ò lè ṣàánú àwọn ọkùnrin tó ti bá sùn tó ṣorí burúkú. Ṣé bọ́lá máa jọba? Ṣé bọ́lá máa jọba ni? O tún wá jáde sí, o tún wá bẹ̀rẹ̀ sí tẹ ojú ẹ̀ bó wá pretend. Ibo ló ti fẹ́ jẹ ọba? Ibo ló ti fẹ́ jẹ ọba? Ṣé o rò pé ọba yẹn Ìjẹ̀bú Òde jẹ́ orí social media tó jẹ́ pé you can be able to be doing like a kó máa ṣe bí kangaroo, kó máa ṣe bí èèyàn gidi kan tó wíwà máa sọ pé òun báwọn eléwé sọ̀rọ̀? Ṣé orí wàhálà tèmi ló máa pa ẹ́ ní òsọ? Ṣé orí gbogbo àwọn èèyàn tí máa mọ̀ láyé, I don't boast of them. Èmi gangan bí mo ṣe jẹ́ princess, ọjọ́ tí wọ́n fẹ́ lọ tọrọ mi, tí prince lọ sí Kàrẹ́, ọmọ èyí tí mo lọ wá láti Ìpẹ́rù, Prince Ọ̀ṣínáìkè, tó ṣe iṣẹ́ mi, tó ṣe wedding fún mi ní MFM, ọmọ nǹkan tó jù mí ti rí ni.